Dada wú, awú, dada wú, Àrẹ̀mú ni dada, dada yálẹ̀ agi oko, Àrẹ̀mú ni dada. Ìsìn ẹni gbìn, ìtì bàbá pàṣà, ẹlẹ́sìn àwọ̀, ọmọ ẹlẹ́jọ́ tó gbági. Èrè kúnlẹ̀, èrè ẹlẹ́jọ́, ọmọ ẹlẹ́rẹ̀ àjọbọ̀, ọ̀gbẹ̀gún dàda wúrú, dàda lárẹ̀ mú, ọmọ ẹlẹ́rẹ̀ àjọbọ̀. Àwúrú.
Daddy, ẹ ti ń lọ ni.
Ah, bọ́sẹ̀, wàhálà ètè pọ̀ ju ó jáde.
Ah.
Mi ò ṣe ní lọ, ṣé ìwọ nìkan ni wàá máa dúró gbọ́ tiẹ̀ ni?
But daddy, mo sọ fún yín pé kẹ́ fún mi ní bóyá bíi ₦500 kí n fi ra snacks. Ebi ń pa mí, mi tí jẹun lé ní àtọ̀.
₦500.
Bẹ́ẹ̀ ń sà.
Ebi ń pàwọ́. Ìwọ kọ́ ló ṣe ọbẹ̀ gbúre tèmi jẹ tó ń sìn?
Mi ò jọ ọbẹ̀ gúre wọn. Mi like ọbẹ̀ gúre náà, ó máa ń rìn mí láyà. Mo sọ fún yín.
Àbọ̀sẹ̀dé, bọ́sẹ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọ́wọ́ ẹ. Ihun téèyàn bá ní máa ń jọyàn lójú ni. O ò ṣiṣẹ́, o ò ṣàbọ̀, o ò tí ì mọ iṣẹ́ owó ṣe. Ìwọ o ti ń sọ pé nǹkan ló fẹ́, nǹkan ló fẹ́.
Daddy.
Anyway, èmi ò ní 500 o. Ṣé wàá manage 200?
Ah, daddy, ní 200 fẹ́ rà.
Èmi ò bá ní jù bẹ́ẹ̀ lọ.
Ah,
Àbófẹ́
màá manage, màá manage, mi ní choice.
mi gbọ́. Àwọn wo ló ń páàkì yìí o?
Bọ̀dá mi mà lélẹ̀.
Bọ̀dẹ́ wo?
Bọ̀dá mi Gbóyèga.
Gbóyèga wá ní.
Bọ̀dá mi.
Gbóyèga ni.
Bọ̀dá mi.
Gbóyèga. Agbóyèga. O ò tiẹ̀ sọ fún wa kó ń bọ̀. Àbátẹ̀kọ́ kọ́ ló ti ń bọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni sir, àtẹ̀kọ́ ni mo ti ń bọ̀.
Ṣé lẹ́nu ìgbà tó délùú Èkó náà ló ti bẹ̀rẹ̀ sí ní wa mọ́tò?
Ah, bẹ́ẹ̀ ni daddy.
Ó ti mọ mọ́tò wà.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ètò ṣe tó dùn mí ni pé o ò bá má ya mọ́tò onímọ́tò tó bá lọ gbá nǹkan àbí tó lọ, ó di gbèsè nìyẹn.
Ah, daddy, rárá o, mọ́tò mi ni, mọ́tò nǹkan tọ́lọ́run ṣe, mọ́tò tọ́lọ́run jogún fún mi ni.
Ẹgbẹ́ ẹ̀yà mọ́tò ni.
Ah, ah, no, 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 no. Ìjọ wo síjọ́ wo? Ah, ṣé lóòótọ́ náà ń ṣàwó nílẹ̀ nílùú Èkó ni? Ìjọ wo?
Ẹ̀yin lẹni mọ́tò yìí, bọ̀dá mi.
Daddy mi, àdúrà yín náà ló ń gbà lé mi lórí.
Àdúrà gbà.
Bẹ́ẹ̀ ni daddy.
Ìwọ ló ní mọ́tò yìí.
Bẹ́ẹ̀ ni. Ó mọ̀ kan lọ sí kinní, mo ti lọ kó àwọn ẹrù tí mo rà wá fún yín.
Nínú boot.
Ẹ̀ mo ti already ṣe.
Báwo máa ṣe ṣe? Ẹ̀wẹ̀ ẹ máa fún mi lówó kún owó tí dáàdì fún mi tẹ́lẹ̀.
Gbóyèga, èyí ò wá pọ̀.
Ǹlẹ́ bàbá mi, Àrẹ̀mú, dàda, ọmọ olówó ẹyọ, òpó, ń jẹ́ ara ìmọ̀já àlẹ́ kan, oró sọ, òpó gbàjá, ọmọ eléṣìí ọ̀wọ́, ọmọ arẹ́dẹ̀ẹ́dẹ́wọ́ mi, ọmọ èrè gidigba lọ́nà ọjà.
Bá mi. O. O. Ẹ̀sùn bá mi. Ẹ̀sùn bá mi. Ẹ̀sùn bá mi.
Ǹlẹ́ ọmọ akéré pọ̀ mẹ́gún, ọ̀sìàn, ọ̀jèrè.
Ẹ̀sùn àmì bá mi. Ẹ wò bá mi, nǹkan bẹ yín mo fẹ́ sọ sí yín o.
Èmi dé ṣèṣe wù.
Kò sí wàhálà. Mo pe bọ̀dá mi lẹ́kọ̀ọ́. Pe bọ̀dá Tẹ́jú ọ̀sìn tí ó kún mọ́ bọ̀ lẹ́kọ̀ọ́.
Tẹ́jú ní ọmọ àbọ̀lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Jọ́wọ́ lẹ́yìn méjèèjì tún ròyìn.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n sàbúrò ni yín wọn bá mi. Ìgbà yẹ kó wọn àgùnbánirọ̀ lọ lè wo eré wọn. Ìgbà wọn mo lè rí pẹ̀tẹ́ẹ̀sì, mo wá nẹ́tíwọ̀kì lọ́bẹ̀. Ọlọ́run sì kún orí wọn pè níjọ́ mo sì pè wọ́n wíkún mọ́ bọ̀.
Ẹ̀yin ọmọ ṣe é ṣe pé nǹkan méjì méjì báyìí.
Àkó ní méjì méjì bá mi. Ṣé ìṣẹ́ lè yẹn àjòkó sí ni? Ilẹ̀ ni mo ti lọ primary school, ilẹ̀ ni mo ti lọ secondary school. Kèsì iṣẹ́ yìí mo ń ṣe ju kún máa bá yín lóko lọ.
Wọn ní bẹ́ẹ̀ yẹn bá jókòó ṣe ṣe ẹ rí ṣe.
Kè rí báwọn, ẹ jẹ́ ó wù mí kún kàwé sí, bí ẹ bá sì kàwé kún ríṣẹ́ yóò dáa kémi náà máa kéré oko wálé.
Ẹ̀yin méjèèjì ń dọ́wọ́ wù nù o.
Àdọ́wọ́ wù bá mi, ṣé àwọ̀ ẹ̀mọ̀ wí bọ̀dá Tẹ́jú máa bí sí ni? Kè é ráàyè.
Jọ́wọ́ lẹ̀ rán lọ báyìí o.
Ọ̀la náà ni.
Ará Èkó, ilẹ̀ yé mọ̀lá yìí.
Báwọn ni bá mi.
Mo kàn kán o, Ajagunlágbà mi àmọ̀tàgèsì. Ọ̀la iná.
Ọ̀la òde ni bá mi ẹ wò.
Bọ́ọ̀ bá ní bá náà ni, ọ̀lọ́rin, ọ̀bọ̀rin, ọ̀hàn kiri Èkó wálé, ọgbọ́, ọ̀rí gbóná yóò rè kó yí èrì ṣe rí.
Báwọn. Àmì bá mi. Àmì o. Àmì bá mi. Kèsí. Kèsí.
Ẹ pọ́sibù.
Bá mi àlè tó lè kó kámọ̀ rí ṣe.
Àárẹ̀ kó kámọ̀ rí ṣe. Ẹ tẹpamọ́ṣẹ́ ra ṣọ́ra o.
Ó dáa, mo ti gbọ́.
Wọ́n ṣojú méjì àwọn obìnrin èkó ẹlẹ́sẹ̀ ṣógán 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 náà yàtọ̀ sí tọ̀dọ̀ wa ní.
Ẹ wọ́n gbọ́ bá mi.
Ẹ̀rí èmi lọ́jọ́ ó ṣẹ̀dùn múṣẹ́.
Ẹ dákun, èmi kò jù yẹ kó lọ.
Ẹ má kó ní méjì méjì.
Ó dà, mo gbọ́, èyí ṣe ní kọ̀ọ̀kan.
Ìkọ̀kan ní ọkùnrin ọ̀jẹ̀rẹ̀ bàbá mi.
Èyí ṣe ní kọ̀ọ̀kan.
Bọ́ọ̀ bá dẹ́kọ̀, bọ́ọ̀ bá ti dọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ, gbogbo yóò bá bọ́ ọ̀ṣọ́ ni kọ́ gbọ́.
Mo ti gbọ́ bá mi, mo ti gbọ́ ètò bá.
Má gbẹ́sẹ̀ jùlọ o. Ẹ̀ràn gbọ́dọ̀ jà.
Ìjà tí a jẹ́. Mo ń lè kó kí lè dáko èmi náà bó ṣe dáko hàn ìjà gbogbo èèyàn bá ti kún ṣe ni mi ṣe bá mi.
Alálẹ̀ gómìnà yẹn jẹ́ yẹ ọ́, ẹ dàpọ̀ ọ́ jèrè.
Àmì bá mi, àmì bá mi, àmì bá mi.
Ẹ ṣé ẹ lọ mú mi lọ rèé wèrè.
Bọ̀dá mi. Hey, mo ti miss yín.
Daddy, ẹ wo bí Bọ́sẹ̀ ṣe ń yẹ̀kẹ́ sí i lọ́rùn.
Ẹ̀kẹ́ wo mo yọ? Ṣé daddy ń tọ́jú mi ni?
Àbọ̀sẹ̀dé, ara ń tẹ̀mí máa ń sọ fún ẹ rè o. Máa gbìyànjú láti máa mọyì oore bí tí ń kórè kéré mọ́. Wọ́n ní ẹni tó dúpẹ́ oore àná ló ń fẹ́ mí gbà. Ẹ́ nígbà tó o bá dúpẹ́ oore àná, kí ló ṣe fẹ́ gbà mí? Kó tó dé láìpẹ́ yóò yìí ní ohun tí mo ṣe fún un.
Mo ti gbọ́ o.
Máa mọ bóyá ṣe ń dúpẹ́ oore o.
Mo ṣáà ti gbọ́.
Bọ́sẹ̀, àfìgbà tí àgbàjá ikú bẹ́ẹ̀ dàgbà ṣá.
Ó bá dàgbà o.
Agbájá wọ. Èmi ò mà kí n ṣe alágbájá. Mo kàn láì kéèyàn máa mọ rírì mi ni.
Àti mọ rírì yín, ẹ ṣé. Ẹ wo, ẹ má jà fọ̀rọ̀ ọ̀lẹ̀ mọ́rọ̀. Ibo ló ti wá ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ àti pé irú iṣẹ́ wo ló ń ṣe?
Daddy mi, èmi ni special adviser sí philanthropist Ọkọya.
Ẹ̀ẹ́n, ṣé the popular Ọkọya tí gbogbo wa mọ̀ ẹ́?
Yes.
Wow, bọ̀dá mi, ẹ kú oríire o, daddy.
Ó dáa, báwo ló ṣe rọ́nà wọ ọ̀dọ̀ àwọn ọlọ́lá bẹ́yìn tó fi ń ráyè ṣiṣẹ́ nílé iṣẹ́ wọn?
Daddy mi, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé àdúrà yín ló ń gbà lé mi lórí, daddy. Àdúrà yín ni.
Mo ṣeun o, Ọlọ́run ṣeun o.
Àdúrà wa máa gbà kalẹ̀. Àdúrà wa máa gbà kalẹ̀.
Ah, inú mi dùn o, daddy.
Ara ń tàn wí ni inú wọ náà ń dùn. Orí bí mo ṣe ń fi ẹ̀gbọ́n ẹ̀ yangàn, inú wọ náà ń dùn láti fi ẹ̀gbọ́n ẹ̀ yangàn. Ìyẹn mo ṣe ni kò kọjú síwèé ẹ. Kọjú síwèé, ẹ̀kọ́ ló ń sọ ní dọ̀gá. Tó bá kọjú síwèé tó kàwé ẹ tó parí, ìwọ náà ṣiṣẹ́ olóore, wàá gboyè ńbẹ̀. Má lè má fi wọ náà yangàn. Ẹ má jẹ́ kí wàhálà mi já sásán o.
Ah, ah, daddy.
Ẹ wò, lọ́jọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ, ọjọ́ tó kẹrẹ́ pé bí sùn ló pọ̀ o. Ojú kan ẹ̀pà, ojú kan èrè, ẹ mọ̀ pé mi nìkan náà mo tọ́jú yín dàgbà, kọ́lọ́n fọ̀run kẹ́yà yín.
Bẹ́ẹ̀ni.
Àmín.
Àmín.
Daddy, ẹ wò, ẹ má worry. Tí yín ò ní gbé lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Àmín,
Mo dẹ̀ promise mi ní disappointing yín.
àmín, àmín, mo ti gbọ́.
Lágbára Ọlọ́run.
Ṣé tí ẹ rí daddy bóyá tó bá ti parí school ẹ̀, mo máa mú wá sí kó relocate wá sí Èkó ni.
Ẹ ṣọ́ bọ̀dá mi. Ẹ mọ̀ pé ìlérí lẹ̀ ń ṣe yìí.
Yes. Ọ̀rọ̀ lérí òkè yẹ.
Ó dáa, àdúpẹ́, gbogbo ẹ̀ lọ́lọ́run máa mú wá sí ìmúṣẹ.
Àmín.
Àmín.
Ọjọ́ mélòó ló wá fẹ́ bá wa lò? I mean, ìgbà wo ló ń padà lọ sí Èkó báyìí?
Èmi àárọ̀ kùtùkùtù ọ̀la èmi padà sí Èkó.
Àárọ̀ kùtùkùtù.
Iṣẹ́ pọ̀ tí mo fẹ́ ṣe, daddy.
Ha! Ẹ lè padà o tí mo fẹ́ mú yín dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi pẹ́gbọ́n mi ti dé.
Mi bá fara nu yín, but I have a lot of things to do in Lagos.
Ẹ wo bí àárẹ̀ Èkó lórí yẹn, gbogbo nǹkan wọn gbìrì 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 ní. Ó ṣáà dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gbogbo ohun tó kó wá.
Ah, daddy mi, ṣé ẹ miss mi ni?
Àmì ìṣe àfẹ́ kó tètè lọ náà la ṣe ń béèrè pé ìgbà wo ló ń padà lẹ́kọ̀ọ́.
Ẹ má worry, máa wá ọjọ́ tí mo mọ̀ pé mo free, máa wá bá yín ṣeré dáadáa.
Gbogbo eléyìí tá à ń sọ dùn. Ó wà nù báàgì yẹn.
Gbèrè ní, wọ́n ń kánjú ni.
Ó rí second bag yẹn ní títí ẹ̀ náà.
Hey, omi tèmi.
Èkejì ni ó.
Àwúrú dada àwúrú àwúrú dada àwúrú Àrẹ̀mú ni dada dada yálẹ̀ agi oko Àrẹ̀mú ni dada. Ìsìn ẹni mi ìtì bàbá pàṣà ẹlẹ́tì àwọ̀.
Ẹ dákun, ẹ fún mi ní gálà méjì ó bá kí dáadáa.
Ẹ jókòó.
Ẹ ṣeun. Bá mú wá Pepsi kan sí.
Ẹ pẹ̀lẹ́. Ẹ gbà. Ẹ pẹ̀lẹ́.
Àwọn lọ. Àwọn lọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ gbà, ẹ gbà.
Àbí.
Àwúrú dada àwúrú àwúrú dada àwúrú Àrẹ̀mú ni dada
Ẹ fún mi pack Indomie kan pẹ̀lú pack malt, àbí?
Yeah, I'll be right back.
Give me a minute.
Hey, hello.
Hi. Good afternoon.
Ẹ káàsán.
Yeah. Pack gan mo fẹ́. Ṣé wàá okay?
Mo wà ókè. Ẹ̀yin kọ́?
Èmi náà fine. Linda lórúkọ mi.
Dàdá ni orúkọ yẹn mi mú tọ̀run ra. Àmọ́ bá mi máa ń pè mí láàrẹ̀ mú. Yóò bá wù yín ní kẹ́mú nínú méjèèjì.
Yeah. Any nice name. Kí lè ṣe ń bí?
Mo wá wọ̀dà mi alájọ lọ́pẹ̀. Nọ́mbà mi lọ́mọ́. Mo ti rìn rìn, mo ti bẹ́ẹ̀ ní gbogbo èkó iná. Ó ti àárẹ̀ mi ń kún kí mo tún gálà kún tètè mú Pepsi o, mú rẹ̀ ń gbẹ o. Tó máa lọ.
Yeah. Ẹ pẹ̀lẹ́. Please, can I have your number?
Ẹ ṣe jẹ́ pé mi ní nọ́mbà tí.
No, I insist. Ẹ fún mi ní ti máa pè yín.
Ó yẹ jẹ́ máa lọ o.
Kódà tẹ bá wá.
Kí ló ṣẹlẹ̀? Linda. Ẹ ṣé. Máa pè yín.
Ọ̀dà.
Okay.
Ń wọ́n.
Hey, Bobo is fine. See me? This guy is cute.
Kí ló máa ń ṣe ẹ́ nu? Irú pátá wo nìyẹn? Ó lọ bá bọ̀bọ̀ dàda tí ó ti gọ̀ lórí gidi gba nọ́mbà ẹ̀. Bọ̀bọ̀ dàda tó ń èdè ó tún sọ èdè Linda.
Ṣé èèyàn mọ̀ pé àwọn ọkùnrin tó bá ní dàda máa ní good luck lára ni?
Ọmọ Jonathan, good luck or bad luck.
Àti pé mo tún wọ́n like accent ẹ̀. It's so natural and cute. Oh, I love him.
Natural ní kọ́kọ́. Ọ̀gá Jonathan kò mọ̀ yìí ti
Kò lè yé yín, èmi nìkan ló yé.
Abeg.
Àrẹ̀mú àró, àrẹ̀mú ògùn o, ọmọlẹ́rẹ̀ àjọbọ̀, ọ̀gbẹ̀gún dàda wúrú, dàda lárẹ̀mú, ọmọ ẹlẹ́rẹ̀ àjọbọ̀.
Ah, wọ́n lóhùn. Jẹ́ kí nọ́mbà bọ̀dá mi lọ nírìn o. Ọlọ́run ṣeun o, Ọlọ́run ṣeun. Hello bọ̀dá mi. Hello. Dàdá ni dàdá nú sọ̀rọ̀. Ẹ wo, mo ti dé Èkó o. Ah, báyìí ó ti tó bí wákàtí 2 báyìí mo ti ń pe nọ́mbà yìí lọ. Ẹ má bínú bọ̀dá mi, ẹ má bínú, ẹ má ṣàlàyé bó bá rí yín. Ẹ dákun. Èmi Yorùbá. Ó dáa, ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ dákun, ẹ mọ̀ pẹ́, ilẹ̀ ti ń ṣú o, ó sì dàbí wòjò fẹ́ rọ̀. Ee, abẹ́gi kaṣú yóò ń bẹbẹ bá ti kọjá bus stop ní bẹ́gà, abẹ́rẹ́ ni mo rà. Igi kan ṣoṣo yóò ń bẹbẹ náà nù. Ẹ ṣeun. Ah, Ọlọ́run ṣeun. Ẹ wo bọ̀dá mi, ẹ má bínú. Mo mọ̀ wí mo ṣe ìdá mi pè é kún tó rà.
Ìwọ gan mọ̀ pé nǹkan tó ṣe ò dá. Ó lo ọpọlọ àbí lójú ara ẹ̀, ó smart àbí?
Kì í ṣe báwọn.
Ẹ wo, èsì ẹ ni mo ti ka primary school, ibẹ̀ ni mo ti ka secondary school. Èmi ló ti á kù lè ṣe ẹ yìí mi ti kà.
Èkó lójú wa fẹ́ ka gbogbo ìtókù mẹ́. Ó yẹ ló tiẹ̀ bá ẹ ṣá. Tó bó ṣe sá lọ́hùn yẹn tó lọ agbárí tó bá débi báyìí nǹkan. Tí wọ́n dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ látọ̀hún.
Ẹ wo, ẹlẹ́ẹ̀dá Fádọlápọ̀ lè ṣe é níjẹ́kun sọnù mí débẹ̀ yìí.
Àmì kò ní jẹ́ o sọnù lóòótọ́.
Àmín.
Tó dáadáa rìn ọ̀rọ̀ ni onírìnranù. Just get up from there, máa kúnlẹ̀ ranù bíbá yìí.
Sweetheart, please, ṣáà take it easy pẹ̀lú ẹ. Ká ṣáà máa dúpẹ́ wípé a rí wọn láyà tàlàáfíà.
Ẹ wo, ẹ ṣeun àǹtí Iyọlá, àǹtí yín náà dà.
Dìde lẹ́jàre.
Kí lẹ máa jẹ báyìí? Ẹ ṣe ìwọ́nú ilé kẹ lọ ṣáwà kẹ wá jẹun àbí?
Ẹ wo, èmi ì jẹun, bọ̀dá mi sì ń bínú lọ́wọ́.
Torí náà ò ní jẹun.
Ó máa jẹun, ó máa jẹun.
Mo fẹ́ fakọ sí i, o ti dọ́kùnrin. Wọ́n ṣe ọmọ abúlé.
Bọ̀dá mi.
Kó Ghana must go ẹ wọlé, kó lọ wẹ̀, kó ṣe kó fún ẹ lóúnjẹ, kára ẹ tiẹ̀ balẹ̀ díẹ̀, kó dọ́ọ̀sì abúlé, kó fọ kúrò nínú ilé mi.
Àǹtí Iyọlá, ẹ ṣeun.
Rubbish.
Àtẹ ìwà tàbúrò ẹ̀ ṣá.
Orúkọ ń gbọ́n ni, ó trick wọn débi báyìí.
Tẹ́jú, where to?
Yes. Ah, office now. Àtún ní wẹ́ẹ̀ tún mo fẹ́ máa lọ láàárọ̀ báyìí.
Have you had breakfast? Àbí kò sí breakfast láàárọ̀ again?
Ebi ò pa mí anyway.
Ebi ò pa ẹ́. Tẹ́jú, I've been in the kitchen láti ìdájí. Mo ń labour hard ní kitchen láti make breakfast fún ẹ. Ìwọ wá sọ fún mi sí pé o ò lè dúró jẹ breakfast tó bá jáde.
Ebi ò pa mí ni now. Ṣé èèyàn fẹ́ máa jẹun gbàdé ebi ò pa ni is wrong.
Look guy, I think I've had enough o.
Oh.
No, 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 I've had enough. Kí ló dé? Why can't you just stay in the house with your wife? Kí ló dé tó lè dúró sínú ilé pẹ̀lú ìyàwó ẹ?
Kí má ṣiṣẹ́.
I have not said don't work. Work, work, but give me my own time.
Wá ìjọ mọ̀ pé tí n bá níṣẹ́ lọ́wọ́ ìwọ gan fúnra ẹ̀ ò ní wà nílé pẹ̀lú mi. You are a sophisticated lady. Owó ló gbé ẹ dúró báyìí. Ọkùnrin tí ó bá lówó gbọ́dọ̀ kọnu sí ẹ.
So you think money is everything?
Ah, part of it.
So money is everything in your book?
Almost everything.
Okay. Ìwọ túmọ̀ pé ẹ̀mí iṣẹ́ ó gùn jẹ̀mí èèyàn lọ.
Ẹ a máa ń gbọ́ yẹn náà. Ee, máa fún ẹ high blood pressure. Nítorí tiẹ̀ àti tèmi náà mo ṣe ń ṣe wàhálà tó pọ̀ tó yẹn. Kí ló dé náà?
Nítorí tí àti tèmi ló ṣe ṣe wàhálà. Does that mean kò má jókòó sílé ti ìyàwó ẹ̀ ni? Why sometimes you're gone for 3 days, 4 days, 5 days, 1 week, 2 weeks. Wàá tèmi nìkan lẹ́nu nínú lẹ́yìn.
Ẹ bọ inú ilé náà mo ti jí jáde báyìí àbí?
How many hours? Aago mélòó ló dé lálẹ́ àná?
Ah, well, please, èmi lọ ṣiṣẹ́. That's what I know. Ah, tí n bá níṣẹ́ lọ́pàá ẹ̀ ò ní dúró tì mí, that's what I know. Wá jẹ́ tẹ̀ sọ fún ẹ, ǹjẹ́ o mẹ́bi rí? Tó bá mọ poverty ni, ò ní dúró sọ fún mi pé kí má jáde lọ ṣiṣẹ́, I'll talk to you later.
Ṣé I can't take this anymore. I've had it. I can't take this anymore. Me tell it I don't even know what to do anymore. I can't take this anymore. I can't take this. What do you expect me to do? Eh?
Dada dada wúrú ìyàlẹ̀ yagi oko gbé bọ́dí ẹ̀.
Ẹ ẹni yẹ̀yẹ́ àlè àmùdá, ẹ rọra gbé bọ́dì, ẹ bá sọ bọ́dì gbé ẹ balẹ̀ kódà ó sì yóò kàn mí o. Ẹ ká ti àṣẹ ẹ̀ sọ́nà orin yẹn ń kàn ó ní mí nìdí ẹ lóòótọ́ o, àmọ́ ohun yín báyìí ó wọ́ gbó lọ ní ṣùà ń bá kọrin sí i ẹrù bá wò kónú kọrin ni.
Ò nílò àti ṣe sọ fún mi. Ẹ ọyìn bá ti rí ọgán bóun rẹ ṣe rí èyí ó ti mọ̀ pé ọba kọrẹ ẹyẹ gbó ni.
Ọ̀rọ̀ ẹnu mi ìdílé
Ọkàn dá lásán ohun ẹnu ẹ ọ gbọ́dọ̀ sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ yẹn bá tẹ́ bá kọ́ wọ́ pé èèyàn ló dúró èèyàn mọ̀ pé full body, àmọ́ tó bá sọ̀rọ̀ báyìí èèyàn bẹ̀ lu gbó ni.
ẹ bẹ́ẹ̀ lugbó bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ kẹ́ tó sàṣan là lẹ́nu bíi táyà Suzuki. Ẹ wò
Adúpẹ́ tí a adúpẹ́ tí ọ̀pẹ tí yẹn bá fẹ́ràn lè yẹn sáàmì sí ọ̀hún pé wọ́n bó ṣe wà nísìn tó bá wú rẹ̀ dáadáa ọ̀hún pé kì í ṣe pọ́lọ̀ kankan lọ́dà àmọ́ sí Ọlọ́run lọ́dọ̀ àyẹ̀ tó wá ní wọn ò ní mọ̀ tó tó.
ẹ wò ẹ mọ kankan, ẹ wò sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ sí yà ẹ padà rí yín fín nínú ilé mo àgbàlagbà ní wọ́n pè yín ẹ mọ̀ bá gba òsì tí ẹ ní.
Àjànú ni Ọlọ́run àwọn màláíkà ìyanu rẹ ni. Ẹ dada. Sọ́ọ̀mù wípé wo ẹni tó bá ti yé dada wọ́n fi hàn kọ́sẹ́ lọ́rùn ni wọ́ọ̀ṣọ́ọ̀bù ló ti gbà wálé ayé wọ́n kàn tí ó lẹ̀.
Ẹ lè yàtọ̀.
Ó dùn.
Ẹ bẹ́ẹ̀ ti rí ẹ wò àgbàlagbà yóò bá sọ àgbàdo mọ́fùrọ̀ ó da aláwàdà adìyẹ ni aláwàdà adìyẹ lẹ́yìn kínní ẹ̀yìn kínní àgbàyà èmi fẹ́ lè wẹ̀ o.
Dada bá mi ọbẹ̀ lọ wẹ̀.
Kò má wẹ̀ kọ́.
Orí ẹ bọ́ sí o ọlá ìyá tó tara ọ jáde mo ti fẹ́ ṣépè látàárọ̀ pé kí ni ẹrùn báyìí bí òkú ẹran àṣewọ ni.
Níbo? Ẹ wò ọ̀rọ̀ yìí jọ mí lójúmọ́.
Ẹ mọ wàyà mọ́ géètì yẹ yá wàyà mọ́. Ẹ ṣe yẹn ẹranko gbógan yá ju yín lọ.
Ẹlẹ́sì ẹlẹ́sì ẹ ìmẹ̀ lára rẹ ọmọ tó yẹ máa gbénu gbó náà ní ìta lọ́kì orí bó ṣe wọ́.
Ẹ wo ẹ mọ wàyà mọ́ géètì yín.
Nígbà máa tajà ní ìbò gan wọn fẹ́ dá sí màláka.
Oní búrẹ́dì ti dé o.
Ah tí ń bì á tù àlówó lé ọlọ́mọ ọlọ́mọ àròjà ń sọ ń sọ. Ọ̀rọ̀ rẹ̀ ọ̀sọ̀ lẹ́lẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ọ̀sọ̀ lẹ́lẹ̀, ọ̀rọ̀ ọ̀rọ̀ ní àbọ̀ ilé ilé rẹ̀, ilé ilé rẹ̀ ṣe ìyá àtúndà lówó lé. Ẹ mọ orí ẹ rí bọ́. Jẹ́ múnú ara mi dùn, jẹ́ múnú ara mi dùn.
Má touch mi bẹ́ẹ̀.
Mo mọ̀ pé lágbára Ọlọ́run níjọ́ kan làdúrà mi ó gbàdé ọ lórí.
Ó ń dì sí ìbá rẹ̀. Àlá tí ò lè ṣẹ. Òun máa lá every time.
Yes.
Ó máa dì sí ìbá rẹ̀.
Àlá mi ọ̀sẹ̀ ṣe ń sọ kí nìkan fún Joseph alálà àkọ́kọ́ kò sálà tó láti ọ̀wá sí mọ̀ọ́sẹ̀ tèmi náà ṣẹlẹ̀ ọ lórí.
Ìwọ jẹ́ Joseph Alala.
Kí n la ìyàtọ̀ síra wa? Joseph gan kọ́ la wọnú lọ́kọ́ sí mo rí fọ́tò ẹ̀. Wo bí. Ẹ yé ra oní búrẹ́dì gan jọ kan kọ́mọ̀jẹ̀ búrẹ́dì ní màrà ní gbogbo ògbà kájọ wà hàn kí wọn náà jẹ́ first lady, kémi náà jẹ́ first person lẹ́nu géètì.
Ríbo mo fẹ́ dúró sí.
Ẹ àyín ní lẹ́nu géètì ń bì ọmọ gbé búrẹ́dì ẹ̀ka ẹ̀gbẹ́ mẹ́ọ̀.
Ṣé ó ń ṣeré ní àbó serious?
Ah, Ọlọ́run jẹ́ ṣe eré lẹ́yìn ọ sí ẹ sí.
Àó wà òkè. Má touch mi bẹ̀yẹn, ó ń rìn mí.
Ah, kí ni ìsì ẹ ẹni ọ̀farabalẹ̀ kí n ràn ọ́ lọ.
Kí ló fẹ́ ṣe fún mi?
Ah, máa help ẹ. Ẹ
Ó má sọ̀rọ̀ bí ẹni pé ó lè fún mi ní 50,000 bóyá dúró yìí.
ah
Sọ̀rọ̀ pé mi ò léèyàn ni. Mo mọ̀ yán o. Tó dúró bẹ́ẹ̀ lọ́wọ́ Chibuzo, mo mọ̀ yẹn dáadáa. Mo lè má travel out rí. Àmọ́ èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo ti sìn dé airport tó wọnú ẹ̀rọ pray tó jù ọ́ fún mi tẹ́mi jù ọ́ fún ọ padà báyìí.
ah, ìyẹn náà dáa. Bébí bá ń pààyàn tó bá rẹ̀ tí ń jẹun kó jẹun ọ̀dẹ́nu rẹ̀ náà wọ́n náà ti jẹun náà nù àbí.
Kí o mọ̀
Torí wọ́n bẹ̀ gẹ́ ó lè pọ̀ àyàkú ọmọ ẹ̀yà lóòótọ́. Ìwọ torí bí wọ́n ṣe wà yìí, owó mi ti wọ 6,000 lákàtì báyìí. Mo sì lè kó fún ọ tó fi máa lọ dìbò ẹ̀ tó máa lọ tó máa bọ̀ tó máa lọ tó máa bọ̀.
kí mo fẹ́ fi ti 6,000 sí.
Owó ni ẹ̀yìn tí ìgbà sálárì mi lóṣù yìí o, ìwọ náà ní sì gbogbo ẹ̀ mọ́.
Àyìn kò má fọ ọkàn mi bẹ̀yẹn, ó má rìn mí, ó kí understand pé kó má rìn yàn ni.
Ní máa ń rìn ọ́. Ẹ̀yin lówó àwọn àwa kan lẹ̀.
Ń mọ ọ̀rọ̀ gàbọ̀ mi ò láìkí ẹ̀, ó fẹ́.
Òkú ti ń rí mi fín, ọkàn rẹ gan ti fọkàn bọ́ sọ lára mi. Yá gbà pé mi gan ti rí ìhòòhò rẹ.
Kò rí bàjẹ́ fún ẹ, má wá rí òwò mi, kí ló fẹ́ rí òwò mi fún?
Díẹ̀ díẹ̀ náà ní ìmọ̀ àdìgí nǹkan rí lọ́wọ́ sàlẹ̀ kí ló ṣe é tó síbẹ̀ ẹ mo ẹ wá
Mi ò rí màá wá síbí mọ́, mi ò rí màá wá síbí.
owó ti fẹ́ lẹ́wọ̀ lọ́wọ́ ẹ̀ kò tó kó ló ṣe sí ẹ.
Ó rìn mí, ó rìn mí, mi ò láì.
Orí ọ̀kẹ́. Orí ọ̀kẹ́.
Ẹ tiẹ̀ dúró ná, ẹ̀yin ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ sọkúsọ lẹ́nu báyìí.
Ìsọkúsọ bíi ti báwo? Òótọ́ ọ̀rọ̀ ló ń sọ bíbá yìí náà. Ṣẹ́yìn ò gbé Nàìjíríà ni?
Òótọ́ ọ̀rọ̀ òṣìṣẹ́ dáadáa ò ló ń sọ lẹ́nu.
Bó ṣe máa fi Dangote wọ Ọ̀tẹ̀dọ́là. Kí ni achievement Ọ̀tẹ̀dọ́là Nàìjíríà yìí?
Ẹ gbà mí, Ọ̀tẹ́dọ́lá of all people.
Gbẹ̀nu ẹ̀ sàn, gbẹ̀nu ẹ̀ sàn. Ó báwo ni wọ́n ń kọ́ bí ilé nù, bá a sì ṣe ń kọ́ bí ilé tó ló ń jò bí omi ọ̀sọ̀rọ̀. Wọ́n gan lé wọn gan, àbí ẹ̀kọ́ méjì, wọ́n máa jẹ̀ kan báyìí kejì á máa wòran ni.
Ọ̀tẹ̀dọ́là sí Dangote.
Dangote sọ́dẹ̀ dọ́là, orí ẹ̀ ti burú.
Tó fẹ́ kú ni.
Sọ fẹ́ kí pépà bọ̀ mí lẹ́nu ni.
Láyé ẹ ti kán àjù jàre.
Ẹ ní sùúrù, pọ̀ lára yín, pọ̀ lára yín.
Dangote sọ̀tẹ̀dọ́là. Àbí kí lẹ wíwọ̀ dáadáa? Ẹ tẹ̀ bá dá sí gbogbo nǹkan tá à ń sọ látẹ̀kàn.
Èmi máa bá yàn kawó olówó nígbà yìí rí mi èbúrú eégún yìí léwèrè. Ọ̀tẹ́dọ́lá lówó tirẹ̀, Dangote náà ní tirẹ̀ ni. Èmi náà ti ráyè tèmi fún lówó tèmi kémi náà mọ̀ sí ráyè ló bá tán.
Wo ẹ̀yin dada, ìwọ tiẹ̀ mọ́ da wọn lóhùn. Ṣé rí ẹ̀yin yìí, orí yín burú. Òun bó ṣe jẹ́ pé exterior rẹ̀ da, interior rẹ̀ òun ló wọ̀ sí, tó jẹ́ pé béèyàn bá ṣe èèyàn mọ̀ kó lè sọ̀rọ̀ gidi jáde lẹ́nu. Ó lọ sí ẹ̀yin méjèèjì. Ẹ mú ìwé dání bíbá, ẹ máa ka pépà sọmọ kọ́ ti jẹ́ mí ní ₦10 owó pépà tó ń ka njó ni. Ẹ wá sọ pé àgbà àwọn ẹgbẹ́ yín wáṣẹ́, ẹ ní wáṣẹ́ wàá jókòó sí báyìí.
Ẹ máa kà á.
Òun á gíw ẹ Ọ̀tẹ́dọ́lá o, ẹ Dangote o. Tó bá pa fámílì ẹ̀yin méjèèjì pọ̀, ta ló lówó tó mọ̀lẹ́bí wọn nu yín? Ẹ̀yin tó yẹ kẹ́ lọ wáṣẹ́ ṣe tẹ̀ ń borí búùkì. Bí pépà mi lẹ́kọ̀ọ́ kó sí lọ.
Ẹ jẹ́ lọ́jà ẹ.
Ọ̀gá fẹ́ńdọ̀, bàbá fẹ́ńdọ̀, ẹ farabalẹ̀, bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ bótòbótò nìyẹn. Ṣé ẹ ti ríṣẹ́ sí gbòòrò ni?
Ṣé Chevron làwọn tẹ̀ tí ń ṣiṣẹ́?
Táwọn bàbá bí bàbá bá yín ra kí níṣẹ́.
Ẹ jókòó sí ìbàyìí ti pépà.
Ẹ gba pépà yìí kẹ́ kó pépà.
Má tẹ̀ dá wọn lóhùn, onírarùn ni wọ́n. Ẹ bá ka àyájọ́ 2 by 2 fún yín, gbogbo làákẹ́yìn yẹn á ti parẹ́ dànù.
Orí yín. Ìwọ tó o gbádùn ibi ṣòkòtò ni mo ti mọ̀ pé o gbádùn. Ó lọ sí ṣòkòtò tó fi ju sẹ́ẹ̀tì lọ. Wọn ò ní níṣẹ́ kankan ṣe. Dàda àbọ̀ ọmọ rí gbèsè ayé ń báyìí ni. Wọ́n ó lọ sí wọn, wọn ra pépà látàárọ̀. Wọ́n máa kà á kà á kà á kà á dalẹ̀. Ìmí ti kà débi pé wọ́n ka pépà yóò lu òsódì kejì. Tí kọ́sọ́mà bá máa rà wọ́n ò rìtọ́nù ẹ̀ padà ní.
Èmi ò rírú yìí rí o, ẹ má bínú ẹ wo àmọ́ ẹ̀kẹ́ ìbú yín náà pọ̀ o.
Láì sọjà pọ́tá. Ṣé lè tí mo sọ pé exterior rẹ̀ da, interior rẹ̀ ò da? Kí wọ́n á ní ó burú mbẹ̀?
Ẹ mọ̀ wí ẹ̀kẹ́ ìbú tiyín náà bẹ lára yín. Ẹ sàsán àbí bí bọ́ọ̀lù yìí nìkan. Ẹ wò wò.
Dada, ọ̀rọ̀ ẹnu rẹ ò dáa o, ọ̀rọ̀ ẹnu rẹ ò dáa o, ọ̀rọ̀ ẹnu rẹ ò dáa o. Sáàmù kà bóyá o lè rí àdírẹ́sì kọ̀ǹpútà fìlè kan bẹ́ẹ̀ pàrọ̀ memory card ọ̀rọ̀ ọ̀dọ̀ rẹ kan pààrọ̀ kan yọ memory card èdè ìlú yín kò kan store mi síbẹ̀. Bọ́ sí wa kò sí nǹkan tó fi yàtọ̀ sí Raskibono. Tó bá wọ Jamaica bọ́ sí wa èdè ló lè jẹ́ kán dọ̀ padà, torí tí irun yẹn bá ṣe ká bla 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 tó bá sọ èdè jáde báyìí táwọn rò pé bóyá bàbá Ògúndé àbí bàbá Afọláyan ló wá láti kínní.
Ọlọ́run ní jẹ́ kí n ṣe rí burúkú ń bá lè kọjá nǹkan kúrò ní Nàìjíríà báyìí, ayé mi dànù. Ní wọ́n bá ti rí mi wọ́n ti mọ̀ ó ń bẹ lára mi láti lé rání. Ẹ wò tọ̀tún tòsí bá ẹlẹ́yẹ ló máa mú kórè wọlé o. Ìgbóònà èé máa tòsí.
Èmi náà rí pẹ́yẹlé ni ọ́. Bọ́ bá dé lo òyìnbó ọ́fíìsì àwọn tí wọ́n lè mọ wọ aṣọ fún àwọn bèbí bùtíìkì tí wọ́n kàn wọ aṣọ fún tọ́ dùn báyìí.
Tẹ ẹ mọ bí yìí mo ti rà.
Níbo?
Ìlú òkè.
Irọ́ ìlú ìsàlẹ̀ lè.
Ìgbóònà èé máa tòsí. Ẹ mọ̀ kankan ìgbóònà èé tòsí.
Ṣé pé kò sí gbọ́nà tó tó sí rí?
Ẹ lè rí ìgbóònà tó tòsí.
Irọ́ ni àìmọye àwọn tó ń ta pákó tó ń sọmọ ọ̀dọ̀ àwọn míín tàṣọ.
Bí èèyàn bá ti ń wí kòtòkòtò bí ẹyẹ àwòkọ́ bíi tiyín báyìí náà, á ti mọ̀ wí ọ̀rọ̀ yìí ń bẹ lẹ́nu yìí dá. Ẹ wo ìyá náà tó. Ètò ẹ̀sẹ́ nìyí kìíní ọ̀hún náà hẹ́ẹ̀pù náà.
Ọjọ́ tètè kákọ́ lè mọ ibi tó gbà nu gbogbo ẹ̀.
Uncle Aremu,
Àǹtí Yọlá, àbí fàájì náà.
ẹ máa kú fàájì.
Mo mú júùsì ẹ̀ ń pè ní fàájì. N bá mu wáìnì ńkọ́.
Ṣé yóò mọ̀ pé àti wine àti juice àti chinchin tẹ́ ń jẹ yìí, gbogbo ẹ̀ àpapọ̀ fàájì ni.
Àǹtí Yọlá, ó dá mo ti gbọ́ fàájì ni ẹ̀sìn ẹ̀ sáà kò tọ́jú mi.
Ẹ wò, àwa ni ẹ gba fóònù, ẹ fi sim yín sínú ẹ̀. So ẹ kẹsẹ̀ yìí máa manage eléyìí náà títí tí ẹ̀gbọ́n yín máa fi dé. Àwa bá yín replace ẹ pẹ̀lú better phone.
Àǹtí Yọlá, èmi nìkan tán. Ẹ wò ẹ̀rí yóò jẹ́ kí wọ́n láìkì yẹn nù. Ẹ mọ èèyàn tọ́jú. Tẹ̀lé lágbára Ọlọ́run. Torí wẹ́ẹ̀ ń tọ́jú mi nínú ilé yìí. Ọlọ́run ẹ dùn yín nínú.
Àmín.
Ìṣẹ̀gbọ́ ẹ̀ṣẹ̀ àríbọ̀dá mi yìí kì í rálé dédé òun. Ẹ má wọrí, Ọlọ́run ẹ kò sí nínú. Ẹ mọ̀ tètè rálé.
Àmín o.
Ẹ mọ́kàn yín balẹ̀. Àmọ́ Èkó yìí, wọ́n burú lẹ́kọ̀ọ́ o. Èèyàn gidi pọ̀ lẹ́kọ̀ọ́. Báwo lè yẹn ṣe kọ́ bọ̀ mí nínú àpò? Ó sì yọ fóònù, ó sì tún á mú síìmù mi, ó jù sí mi lápò, ó sì gbé fóònù lọ. Èmi ò ní rí ẹrú.
Uncle Aremu, àwọn area boys nìyẹn. Ẹ wò, nǹkan tó ń sọ fún yín ni pé welcome to Lagos.
Tó èmi náà mo ti welcome ara mi sẹ́kọ̀ọ́ báyìí o. Àtèmi àti area boys àjọmọ́ fúnra ara lẹ́kọ̀ọ́ yìí ni èmi gan nígbà.
Ẹ wo ilé mọ̀járe, oúnjẹ ti ready o, mo dẹ̀ ti serve sórí dining table.
Àǹtí Yọlá, Ọlọ́run má jẹ́ kẹ́ bọ́ mi pa.
Ẹ ṣáà tètè wá jẹun.
Ó dáa, mo ti gbọ́, mò ń bọ̀, ẹ ṣeun. Èmi náà lè ní fóònù mọ́. Linda, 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 Linda.
Sọ mo máa ń sọ fún ẹ, mo really nífẹ̀ẹ́, I love you so much. Wọn náà máa wò.
Kí ni problem ẹ? Ṣé ìwọ rẹ báyọ̀ sọ̀rọ̀ kó má fọwọ́ kan yàn rárá ni?
Wo nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ kò gbọ́, wo gbogbo ìkànnì ẹ̀. Ó yẹ kí n ti gbé ẹ, kí n ṣe nails ẹ, kí n ṣe pedicure, kí n ṣe manicure fún ẹ. Look at you, máa wọ ọwọ́ ẹ náà kí n ṣe fún ẹ.
Kí ni fẹ́ríkì tó ń ṣe kiri?
Gbogbo ọwọ́ ẹ ó máa clean, á look clean, ó máa neat and all that.
Báwo ló bá ṣe kọ́rán fún mi? Báwo rè kọ́rán ló fẹ́ ṣe fún mi? Báwo ló ṣe fẹ́ help life mi?
Ó máa help life ẹ, cause tí n bá yìí tún lé ayé ẹ ṣe, ẹ àwọn tó bá ti rí ẹ, wọ́n á mọ̀ pé life ẹ ti change. Do you understand what I'm saying? Mo like ẹ gan, mo dẹ̀ fẹ́rẹ̀ fẹ́ yẹ kó gbà fún mi kí n fẹ́ ṣaya.
Kó fi mi ṣàyà bẹ́ẹ̀ ṣe kàn máa ń fi èèyàn kan ṣàyà nìyẹn. Ṣé ó mọ nǹkan tó ń sọ kan?
Mo mọ nǹkan tí mò ń sọ.
Ó kàn àwọn nǹkan tèmi ó rò.
Ẹ kí ló ń rò?
Mo rò pé wáyé tí mo gba wrong wrong bread lánàá. Ká ní mo gba small small ones báyìí, gbogbo èèyàn ti máa parí gbogbo nǹkan tó pa mí. Mo kàn wá wà ń bí, ebi kan wá pa mí. Yorùbá dẹ̀ gan ní ebi kò lè wọnú kọ̀rọ̀ mi kó ló wọnú again.
Tó bá ti gbà fún mi, gbogbo àwọn bread tó ń pariwo yìí, o ò ní ìdẹ̀ mọ́, o ní láti ta bread mọ́.
Báwo mo ṣe rí rí bread? Kí ni mo fẹ́ máa jẹ? Kí ni mo fẹ́ máa fi?
Màá take care now, màá sanwó bread, gbogbo yìí, ó máa change life ẹ. I'll send it to school. Gbogbo bread tó ń pariwo yìí, you just out of it.
Gbogbo ọ̀rọ̀ ẹ̀ kò tó wá help life mi, wá help life mi bí bàbá èèyàn tó bá jẹ́ ká máa rọ̀ mí.
Ṣàlẹ̀wá. Ó dẹ̀ má ti lọ.
Kò mọ́ kó má máa sọ̀rọ̀ kó má fọwọ́ tẹ̀ mí ní bọ́dì.
Ó dà mo nífẹ̀ẹ́ ò dẹ̀ gbà fún mi.
Jẹ́ ká má rọrí.
Mo fẹ́ tún ẹ ṣe ni.
Mo lè máa rò mo gbé gbẹ̀rù mi. Ẹgbẹ̀rún mi.
Mo dẹ̀ má ti lọ jọ.
Má yí búrẹ́dì mi.
Má ti lọ. Ẹ come ẹ ẹwà búrẹ́dì. Wọ́n náà dẹ̀ ń gbèrú. Wá máa sọ pé kó bá mi bá sọ̀rọ̀. Ẹ wá bí báyìí.
Kí ni mo ṣe yín ná? Èèyàn sọ fún yín pé òun ò ṣe lóun ò ṣe. Èèyàn lè fi tipátipá mú ẹṣin lọ sódò, àlè fọ́ọ̀tì, àlè fi tipátipá mú mi. Ó lóun ò ṣe. Ọwọ́ yín ò gbọ́dọ̀ kàn mí o.
Bó ṣùgbọ́n mo bá mi bá sọ̀rọ̀, mo love ẹ̀, bá mi bá sọ̀rọ̀, mo like ẹ̀, kí ló máa ń ṣe ká túnlé ayé ẹ̀ ṣe là ń sọ. Ah.
Dada àbúrò ìyàlẹ̀ yagi kù.
Èmi nù.
Ṣé bí accent èyí ló máa dá mi lọ́rùn?
Lóòótọ́. Tí mo rò wí gbogbo èèyàn máa mú mi sí ẹ̀yẹ́ lẹ́kọ̀ọ́ yìí.
No, wọ́n dé mi lọ́rùn ni o. Báwo dẹ̀ wá ní ṣe wá òkè?
Mo wà ókè, ìwọ ńkọ́?
Brother ńkọ́?
Ah, bọ́dà mi kúkú ń bẹ. Ó tiẹ̀ jẹ́ wíkẹ́ gbélé.
Gbélé.
Ẹ ìwọ̀n ọ̀rẹ́ tiẹ̀ náà ńkọ́?
Wọ́n wà òkè, wọ́n jáde, wọ́n lọ fix nails wọn.
Ẹ̀yin obìnrin pẹ̀lú à ń tọ́jú, à ń tọ́mú, à ń tó ìkànnà yìí.
Ẹ̀yin ọkùnrin náà là ń ṣe fún.
Òótọ́ ni.
So kí ni kí n fi ṣe lálejò?
Ah, gbogbo nǹkan tó bá ti wà náà ni.
Èé, ó sure. Ok, tí n bá ní kí n fi gbogbo bọ́dì mi ṣe lálejò ńkọ́?
Ìyẹn ní lágbára díẹ̀ o.
Ó fẹ́.
Mi lè sọ̀rọ̀.
Ó fẹ́.
Àrẹ̀mú ni dàda, dàda yálẹ̀ agi oko. Àrẹ̀mú ni dàda. Ìsìn ẹ̀.
Àrẹ̀mú.
Bẹ́ẹ̀ni.
You like àwọn aṣọ tí mo rà fún?
Mo like rẹ o.
Eléyìí ńkọ́?
Èyí tí a fáìn yàtọ̀. Gbogbo rẹ ló fáìn àmọ́ ìyẹn aṣọ ohun tí wọ́n jù.
Anything for you.
Ó tiẹ̀ tó bàtà pupa. Èló là ra bàtà pupa náà?
35K.
35,000.
Yeah.
Ah, bàtà yìí mo rà yóò wọ́n jù láyé mi, mo rà ní 1,500 lọ́jà náà kẹlẹ́ ní lóru. Ò lè mú bẹ́ẹ̀ tiẹ̀.
Anything for you. Ṣé máa sùn pẹ̀lú mi lálẹ́?
Ó wù mí kébì náà sùn bẹ́ẹ̀, kìtẹ́ wù mí kún lọ́mọ àmọ́.
Àmọ́ what? Má sọ bẹ́ẹ̀ náà. Ọ̀dọ̀ mi ló máa sùn.
Ó dà, mo ti gbọ́.
Ó ṣe. Kí ló máa jẹ?
Oúnjẹ, oúnjẹ, oúnjẹ. Ó gbogbo nǹkan Yorùbá ti gbé rárá náà ni. Ó bí mo tẹ̀ sí ń wọ̀ ẹ́ lásán gan-an, mo ti yó lọ́tọ̀.
Ní láti jẹ nǹkan náà, ṣùgbọ́n jẹ́ kí n bẹ gẹ́ẹ̀tì oúnjẹ ṣùgbọ́n.
Ọlọ́run jẹ́ kó para mi lẹ́kọ̀ọ́ ẹ̀. Òye mi nìkan dájẹ́. Àwọn ọmọ yóò dá ń bẹ lẹ́kọ̀ọ́ yìí o. Bí èèyàn bá rí yìí, wọ́n bá pè lọ́mọ mi gan-an tó yẹ kéèyàn jiyàn.
Benzema. Benzema, come check something na abeg, come, come. Ah, wetin happen? Omo. Abeg, see wetin this follow idiot client dey follow me talk.
Ah! Ọmọ.
Kí ló sọ? Kí ló sọ? Kí ló sọ?
Ọmọ idiot client yìí, ó ń sọ fún mi pé òun lọ bank, kí wọ́n sì tòun down.
God, wọ́n ti
Ọmọ wọn ní wọ́n fóun gbogbo format pé scam nìkan tóun fẹ́ sanwó fún ṣáà pé kó má sanwó yẹn.
Mo ti mọ̀ kó máa já client yẹn, mo ti mọ̀ kó máa já.
Mo lè ti gbọ́kànlé client yẹn, mo ti gbọ́kànlé owó yẹn.
Ah, oh God, oh God. Ibi tí mo bá sọ̀rọ̀ bí kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó fẹ́ sanwó rárá. Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ torí ẹ̀ pé kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó wà ló máa rárá.
Tí ẹni sùn náà dẹ̀ wọ́n crack brain mi náà.
Ọlọ́run ti sún mi o. Ó ní nǹkan tí mo wo hòtẹ́ẹ̀lì o. Ẹ á ní láti kùsì nǹkan tá a bá kùsì sí tá a gbé nǹkan ságbárí. Tá a ṣá bí wàá tó pé a pé.
Na true.
Ọmọ abẹ́ get me lighter abeg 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 abeg. Àtàdà ah.
Oya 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 kọ́ sí mo yẹ wà brain mi tẹ. Ah! Ọmọ.
No, listen, listen. Ẹ máa rí pé ẹ̀ ń sọ̀rọ̀ látàárọ̀, mi ò sọ anything. Ó nídìí o. Ó nídìí tí mi fi sọ̀rọ̀. Ẹ wo bí ṣe rí nígbà míì tí ọ̀rẹ́ méjì mẹ́ta
mẹ́rin bá ti wà, tó bá ti jọ ń gbé pọ̀, wọn ò ń ṣọ̀rẹ́ mọ́, wọ́n ti dọmọ ọ̀yà.
Don't do the point of correction. Èmi ò ṣọmọ ìyá ẹ o. Àwọn ọmọ ìyá ẹ ni.
Ẹ kò sí wàhálà. Tó bá ti sọ pé òun ṣọmọ ìyá mi, ìyẹn òun ṣe problem. Bẹ́ẹ̀ jẹ́ kí mi sọ̀rọ̀ tèmi. Ẹ wo bí mi ní kẹ́ máa ṣiṣẹ́ yín o. Hustle is hustle. Bẹ́ẹ̀ bá ṣe mọ̀ láti lè make owó yìí ní kẹ́ make ẹ. Bẹ́ẹ̀ òótọ́ ọ̀rọ̀ nígbà mi ọmọ ìyá àsọkúsọ ni bọ̀ máa sọ. Ẹ wo bí báyìí, tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ yín mi ní kẹ́ máa ṣe. Bẹ́ẹ̀ à ń fa gbó, à ń fa sìgá, tó fi dórí bàbá, bàbá lẹ́ ń fa yìí. Mo mọ̀ pé tẹ́ bá ti fa bàbá yìí sí ẹ máa wọ kitchen ni. Mo mọ iye noodles tẹ́ máa ń jẹ.
Ṣé ní gbogbo nǹkan tẹ́ ń fa yìí, ó máa tẹ́ ò lára yín. Tí ò bá tẹ́ ò lénìí, ó máa tẹ́ ò lọ́la. Tó bá dẹ̀ tẹ́ ò lára yín lọ́la, kò sígbà tí ò ní kàn mí. Ẹ máa rántí àtúbọ̀tán o. Ẹ dẹ̀ má gbàgbé pé health is wealth. Health yín wà very very important.
Wá, health kill you there.
Èmi.
Wá, ṣé bàbá yìí ti yá wèrè ni? Ṣé bàbá yìí ti yá wèrè ni? Sójà ti yí ni? Kí ló ṣe é tó ti yá wèrè?
Ẹ ní sùúrù.
Wá, àrùn gbà bàbá ẹ̀ kó sórí ẹ̀ yìí.
Benzema ń pariwo, Benzema ó ti pariwo.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní sùúrù. Ṣé torí pé mo advice yín lélẹ́yìí fún bá mi sọ̀rọ̀ báyìí? Nígbà tí mo máa dé bíbá ẹ ní bọ̀bọ́ yìí lò fún mi náà. Ìgbà wọn wá bẹ̀rẹ̀ sí tó lówó fún mi. Ṣé torí nǹkan tó gbé mi wá kí tí wọ́n máa gbé lọ́dọ̀ yín? Ìyẹn ló kọ́ máa disrespect mi. Ẹ́.
Benzema. Benzema.
Pàdí mi.
Pato.
Lẹ́gẹ̀.
Pato.
Lẹ́gẹ̀.
Pato. Èyí lè dálẹ̀. Bọ́mọ̀ ní kúrò níbi tó dájọ́ ara kí n tó dájọ́. Ọmọ tó ṣẹlẹ̀, ìjọba ń bọ́ sínú àwọn bàtà yìí ló kò wọ oṣù mọ́ bá mi kó bàtà yìí tọ̀ bá mi kò sọ lẹ́yìn ìgbà yẹn.
Sórí kò.
Sori ayé ẹ̀.
Dada awu, awu, dada awu, Àrẹ̀mú ni dada, dada yálẹ̀ agi oko, Àrẹ̀mú ni dada.
Agége bread. Voice ẹ kò round.
Ìsìn ẹni ní ìsìn bàbá pàṣà tẹ́lẹ̀ tí àwọ̀ ọmọlẹ́jọ́ tó gbági.
Wọ́n fẹ́ kì wá jẹ́ kí voice ẹ kó round. Voice ẹ kò round. Kò round dáadáa. Agége bread.
Èrè kúnlẹ̀ èrè ẹlẹ́jọ́ ọmọ ẹlẹ́jọ́ tó gbági.
Agége bread. Voice ẹ kó voice ẹ kó round dáadáa. Kí ló sàn lórí èyí ló ti ń wà wá. Orí ìfẹ́ rẹ̀ tí ń kó mọ́ níra rẹ̀. Ó fara bread. Ó tẹ̀lé mi, ó lè fẹ́ ra ìwà gan-an mọ́. Tí ò bá lábọ́ rò, ó lè rà sí lẹ́nu.
Àrẹ̀mú ni dada, dada yálẹ̀ agi oko.
Bẹ́ẹ̀ dé lè lò.
Ṣé ìgèdè ló nìyẹn?
Ah! Eléyìí is 70 naira.
Ẹ̀ẹ́, 70 naira.
Ẹ kí n fi butter sí.
Ẹ rẹwà. Búrẹ́dì yìí dọ̀tí, ó kéré.
Ah, kò dọ̀tí bí bó ṣe máa ń rí rèé.
Ẹ gbà. Mi ìfẹ́, ó ti dọ̀tí jù.
Ó dáa, kò sí tó ṣe é.
Àló dọ̀tí.
Ah, ṣé ó ṣeré làbó?
Mi ìrà mọ́, mi lè jẹ.
Ó ní fẹ́, ó bóyá tẹ búrẹ́dì fún mi.
Ṣé mo tẹ eléyìí báyìí ni?
Ó ní kó tẹ búrẹ́dì fún mi. Ah!
Ṣé kó dàbí búrẹ́dì Shoprite tí mo máa ń jẹ, mi ìrà mọ́ gbà.
Àbí wèrè rí ṣé ìgbà tí mo kọjá ń bẹ̀, ó rí orí kọ̀ọ̀kan Shoprite sórí mi. Ṣé mo tọ̀ Shoprite?
Mo fẹ́ manage ẹ̀ ni.
Ó mọ̀ kọ́ lẹ́gẹ̀ẹ́ búrẹ́dì ló pè ńgbà tó pè fún mi pé ó fẹ́ jẹ búrẹ́dì.
And this bread is dirty now, ó dọ̀tí.
Búrẹ́dì wo? Búrẹ́dì tí wọ́n fún ẹ tó tí gbogbo ẹ̀ fresh báyìí, ó sọ pé ó dọ̀tí. Ṣé búrẹ́dì ṣé máa dọ̀tí rèé? Ṣé lè ṣe lè?
Kí ló fẹ́ wá ṣe báyìí? Gba bread, mi ò rà mọ́.
Ah, wàá ra búrẹ́dì. Ó rò pé ó ṣeré fún ẹ.
Kí ló dé?
Ṣé
Ṣé torí mo fẹ́ báyìí manage bread, mo kàn ní kí n manage kí n jẹ́ ni now.
ó fẹ́ máa jẹ búrẹ́dì fún mi? Ó fẹ́ máa ṣé búrẹ́dì mo ń sọ̀rọ̀ kí ẹ kékeré fún ẹ? Fọ fún mi lọ́wọ́ búrẹ́dì, èmi ò bẹ̀rẹ̀ ọjọ́ o.
Kí ló fẹ́ wá ṣe báyìí? Kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ gbowó búrẹ́dì mi nì.
Mi ì lówó, mo ò lè sanwó bread, mo ò lè jẹ, mo ò dẹ̀ lè sanwó ẹ̀.
Wá sanwó búrẹ́dì. Má tọwọ́ bójú ẹ̀. Ṣé o tó bá tẹ̀ ẹ́ bọ̀ bí ó má fọwọ́ fún? Ó gbà ó tẹ búrẹ́dì fún mi, ó tẹ búrẹ́dì, ó sọ fún mi pé
Abeg dẹjọ́.
ó lẹ̀gbọ́n orí ẹ̀ ó yí. Fún mi lọ́wọ́ búrẹ́dì mi.
Àwọn ẹgbẹ́ ẹ̀ wà ní school ẹ̀ òun kiri bread kiri. Kò ń ṣe ijó ẹ̀. Ṣe bẹ́ẹ̀ mi tí mo wá ra bread náà ni.
Sórí kan tó sọ̀rọ̀ sí fún mi pé àwọn ẹgbẹ́ mi wà ní school, wọ́n
Ṣé irú bread tí mo máa ń jẹ leléyìí ni? Ẹ gbà mí. Ó
Àǹtí tẹ́yìn náà ṣe ò dáa,
tẹ búrẹ́dì.
dẹ̀ sọ̀rọ̀ sí, ó ń sọ̀rọ̀ sí mi.
ẹ̀yin náà sanwó.
Mi ì ra bread.
Ṣé mi ni mo tẹ búrẹ́dì? Mo sọ fún ẹ pé búrẹ́dì ló wù mí kí mi.
Àní mi ì ra bread mọ́. Ah, mi ò dẹ̀ lè sanwó ẹ̀. Ẹ́ ó dẹ̀ ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Sórí kan tó sọ fún mi pé mi ló yẹ kí n wà school, pé mi ló
Can you imagine? Eh?
Àǹtí tẹ́yìn náà ṣe ò dáa,
yẹ kó wà.
Hey, don't do that!
àǹtí tẹ́yìn náà ṣe ò dáa.
Ah, ah, kí ló dé? Má jùlẹ̀
Láti wọ́n yẹ kí n wà
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́,
o.
school.
pẹ̀lẹ́, ó yá gbà.
Má jùlẹ̀ o.
Pẹ̀lẹ́. Ẹ ṣe lè jùlẹ̀, kí ló ń ṣe yín? Ẹ ṣe lè jùlẹ̀.
Eh?
Ó yà á jẹ fún ẹ, ibi àti ẹ̀rẹ̀ ẹ̀ ó ju búrẹ́dì lù mí, wọ́n ju búrẹ́dì lù ẹ, wọ́n ju búrẹ́dì lù ẹ.
What nonsense? Má lọ school jọ, àwọn ẹgbẹ́ ẹ̀ wá school. Ó dẹ̀ ń ta bread, ó dẹ̀ tún bá mi sọ̀rọ̀, mo dẹ̀ fẹ́ manage ẹ̀.
Má lọ school.
Kí dẹ̀ ra bread?
Ọlọ́run máa dójú tẹ máa lọ school lásán idiot.
Ẹ̀yin náà kò ń ti yín lọ́nà.
Abeg jàre. Ah.
Ó sọ̀rọ̀ fún mi pé kò rà búrẹ́dì kó bó ṣe tẹ búrẹ́dì.
Jámọ̀ lọ, jámọ̀ lọ, jámọ̀ lọ, jámọ̀ lọ.
Ẹlẹ́dàá búrẹ́dì tó tẹ̀ yín máa dà fún ẹ.
Á dáa fún ọ. Ṣé kí n gbérù ọ?
Orí burúkú.
Só lè dágbà bí n gbérù ọ? Ẹ pẹ̀lẹ́.
Ẹlẹ́dàá búrẹ́dì tó tẹ̀ máa dà fún olórí burúkú ni ẹ.
Bóyá. Àní ọmọ sunkún mọ́. Àwa náà lọ sùn, gbogbo wa lá lọ sùn.
Ó má dọjọ́ ọjọ́ kan, A ó jiyìn iṣẹ́ wa, a ó jiyìn iṣẹ́ wa ò fọlọ́run ọba. Gbogbo nǹkan arékòó yìí oríṣiríṣi náà lọ́mọ rí. Kíní ọ̀hún náà ni dùn gé e. Kéèyàn kúkú má dá mọ́ gé e ṣé kìá dà kìá dà ọ̀gbọ́. Egun ti rí ni o. Èèyàn náà gé bá, èèyàn náà gé bá. Díẹ̀díẹ̀ náà ní mọ̀mọ́ ni òun lára lẹ́kọ̀ọ́ yìí. Bá dọjọ́ ọjọ́ kan, a ó ṣe wa. Àǹtí Yọlá, ẹ̀yin lẹ́ ń bẹ lẹ́yìn mi.
Uncle, kí ló wá títí ẹ pé ilẹ̀ tó wá ń trim àwọn flowers yìí?
Yes.
A ní gardener nínú ilé yìí now.
Àwọ àǹtí Yọlá, ẹ fi gbogbo yín lẹ̀, ẹ jẹ́ kí Ghana máa ṣe nǹkan mi, kémi náà máa ṣe yìí. Ẹ wo ọmọdé níṣẹ́, àgbà níṣẹ́, òun náà mú dá lè fẹ̀. Ẹ wo kele tó bá wọn.
Ṣé torí nǹkan tẹ́gbọ́n yín ṣe ń sìn?
Èmi ni wọ́n ti ṣe.
Ẹ̀gbọ́n yín pè mí, ó ní òun tún lè wálé mọ́ ń sìn, ó ní tún di weekend.
Báwo ni bọ̀dá mi ṣe máa ń ṣe báyìí náà? Àmọ́ ẹ wò, ẹ jẹ́ kí mú kinní kan yé yín àǹtí Yọlá. Sẹ́rí gbogbo èèyàn ṣeun kí lè dáa náà ni. Ẹ wò kí gbogbo akálejò ọmọ gbádùn ara wa nínú ilé náà ni. Sẹ́rí bẹ́ẹ̀ tí ẹ ṣe ń ṣe sí mi, ó ti tó, ó ti tó lọ́tọ̀. Ẹ mo ti máa ń sọ sí bá mi wí àtijọ́ yìí mo ti bá yín sọ̀rọ̀ lórí fóònù. Ẹ wo ìyàwó ẹ̀wẹ̀ bọ̀dá mi o, ìyàwó bọ̀dá mi o. Èmi náà fẹ́ mọ̀ wọ́n níjọ́ kan. Sẹ́rí gbà mo ti á mọ̀ yín báyìí? Ẹ wò kódà ìtọ́jú yẹn fún mi ó tiẹ̀ ti tó. Ẹ mọ̀ sí yọnu, ẹ mọ̀ sí yọnu. Gbogbo yìí mo bá lágbára mi máa mú ràn yín lọ́wọ́. Ìyá àgbọ̀nà bá ti máa tọ́jú ìyàwó wa nù. Ẹ wò ń bá gé kinní tán, ẹ bá mi kó gbogbo nǹkan aṣọ yín yóò bá dọ̀tí, ẹ kó wọn lẹ̀, ẹ á bá yín fọ̀.
Ẹ̀fọn ni ẹ wo, ẹ má ṣe yọnu jàre.
Ẹ jẹ́ kó ṣe yọnu àǹtí Yọlá.
Kí lẹ̀ ń ṣe yọnu fún? Kí lẹ̀ ń ṣe yọnu?
Ní àlà ń bẹ fúnra ṣebí ìyàwó bọ̀dá mi ní. Ọmọ ọkọ yín lèmi náà. Ẹ wo kèsì ìyá lè múra rárá lọ́wọ́ àǹtí Yọlá, ẹ mú kele tó bá wọn.
Anyway, ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe ń sìn.
Yes ma.
Ẹ kọ́kọ́ fún mi lélẹ́yìn náà.
Ẹ wo
Ẹ máa bọ̀ nílé kẹ́ wá jẹun náà. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ kẹ́ wá jẹun.
oúnjẹ ẹ lọ́ọ́ má jẹ́ kẹ́ bọ́ mi pa lẹ́kọ̀ọ́ yìí o.
Ẹ ṣáà máa bọ̀ kẹ́ wá jẹun náà.
Ọ̀dà náà mo ti gbọ́.
Kẹ́ lọ ṣáwà.
Dada
Kẹ́ wá jẹun, ẹ máa enjoy ẹ̀.
Àǹtí Yọlá, ẹ ń tọ́jú mi o, Ọlọ́run bá mi tọ́jú ẹ̀yin náà.
àwú dada àwú.
Hello, baby mi. Where you now? We are waiting.
Àrẹ̀mú ni dada, dada yálẹ̀ agi oko.
Okay, dear. It's from
Àrẹ̀mú ni dada. Ìsìn ẹni ní ìtì bàbá pàṣà ẹlẹ́tì àwọ̀.
Bọ̀dá àdìkálì, wọ́n sọ kí mò lè jù yín lọ. Ìyẹn mọ̀ gbé wọn pátá kan bàtà bẹ́ẹ̀dì. Ẹ á wòye mi ń lé.
Èyí ẹ̀dá ọmọ làárọ̀ pé o. Dáadáa ìwọ náà, èsì èèyàn sẹ́ranko.
Wow.
Ní kíni? Bó ẹ̀rọ ayé lóde láti kó àròkọ rẹ̀ ń pè ọ̀rọ̀ lọ́mọ láǹgìdì.
Ẹ kí lẹ́yìn mọ̀, ẹ mọ kọ̀ọ̀kan.
Àfin, mo lẹ̀ ń mú lọ.
Linda lorúkọ mi.
Bàbá,
Kí lẹ̀ ń dà?
Yeah.
gate man wa ni wọ́n.
Oh, really? Oh.
Má ti ju sẹ́ rẹ̀, ti ju sẹ́ mi.
Oh, ẹ kú ìtọ́jú baby mi, ẹ ṣé gan.
Bébì. Tó sì kiri ewu mọ̀ ń tọ́jú lára rẹ̀.
Ẹ wò, ẹ bẹ̀rẹ̀ kọ́ńtàkọ́ńtà nù o.
Mo ń bọ̀.
Wá ẹ̀rín ẹ̀ pa mi, ọ̀ ń lọ́nu Èkó.
Bó lẹ́ ń lọ, bó lẹ́ ń lọ.
Ẹ̀rín ẹ̀ pa mi, wọ́n ò fi ẹ́ bòkun ni.
Ṣé ìyàn yìí àdájú yẹn ní pátá kan yẹ yín kó kiri lọ?
Ọ̀dà ẹnu ẹ̀ lọ́wọ́ ọ̀tún awíta ìwé tó lọ mímèrè.
Bó la wo yín lọ?
Bá mi fi ra drink, sir.
Èèyàn gidi mọ̀ lẹ́yìn o. Ẹ mà ní dáhùn láéláé o. Ẹnu mi wọ̀ tí mò ń pè ọ́ láfi èbó ni ọ́ o.
Ó ti tó.
Ó ṣeun máa mú lọ. Ẹni tó bá wọ̀ ni òfin rọ. Pín pààtì túta. Wọ́n bá ya ẹnu rẹ̀ ọ́ yà dáadáa. Ẹ di okùn ẹ tó fà á yọ. Kẹ́ ẹ sì rí bọ́mi fún. Ẹ má mẹ́kẹ́ ní ẹ̀yin ò rí mi. Ẹ má mẹ́.
Ìwọ náà kò kúkú ń ṣọmọdé mọ́. Ó mú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé mi lè parọ́ fún ẹ, ó ti sú mi.
Àǹtí yìí, mo ti sọ fún yín, sùúrù lẹ máa máa ní lọ. Sùúrù tẹ́tí ní láti jọjọ́ ẹ̀ tí kò sún yín, ẹ ṣẹ̀ṣẹ̀ ó fẹ́ máa sún yín báyìí, máa fara balẹ̀ ni, everything will be fine.
Kí tí kì í ṣe pé bóyá mi ò ní sùúrù náà.
Tí mi máa ní sùúrù ni, wọ́n ní ilé ọkọ ilé ẹ̀kọ́ ni.
I know. Kejì, mo kún ní sùúrù. Kejì, ṣó ti meet Àrẹ̀mú àbúrò ọkọ mi rí?
Ọ̀rọ̀ tó ní dáadáa yẹn.
Yeah.
Kí ni?
Ṣó rí pé bọ̀bọ́ yẹn handsome gan ni? In fact, Kò kàn ṣe pé handsome nìkan o. He's so loving. Ṣùgbọ́n very loving, very caring, very cool-headed. Ah, bọ̀bọ́ yẹn, bó ṣe máa ń gbé mi gẹ̀gẹ̀gẹ̀, he's so respectful. Ah, I'm beginning to have feelings for him. Ṣùgbọ́n mo ti ní some sort of feeling.
Àǹtí yìí, ah ah, ọ̀rọ̀ wo lẹ ń sọ lẹ́nu yìí? Nǹkan tó yẹ ká ṣe kẹ̀kẹ́ máa bá wa wí, òun lẹ ń sọ lẹ́nu yìí. Ah, ẹ má jẹ́ káwọn èèyàn bá wa gbọ́ now. No, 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 I'm disappointed. Ah ah.
Kejì, mo feel pé tá a bá ràdàn, adẹ́fò bẹ̀ṣẹ̀ bọ̀.
Ẹ wà bàrà dàn, á dẹ̀ fún bẹ́ẹ̀ ṣe bọ̀ àǹtí yìí, àǹtí yìí. Ah ah. No, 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 no. Ẹ má ẹ̀ka ara tàbá yín gbọ́ o. Wọn ò gbọ́dọ̀ gbọ́. Ẹ ní feelings fábùrú ọkọ yín. Kí ló ọkọ yín kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ok, mo ti gbọ́.
Ah, no, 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 ah, oh, ah, ah, ah.
Mo ti gbọ́ Kejì. Ah, mo ti gbọ́ jẹ́ ǹsìn ẹ̀ lọ́wọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Mo ti gbọ́ Kejì. Kejì.
Ẹ wá máa.
Kejì!
Ìtẹ́lọ́rùn bàbá ìwà.
Mo ṣàyìn rò ní mi ṣáà ni mo ti fẹ́ ṣe.
Ilé ẹni ṣóun la ti ń jẹ èkúté onídodo. Ìtẹ́lọ́rùn bàbá ìwà. Ohun tá a bá ní ó yẹ kó jọni lójú. Ìtẹ́lọ́rùn bàbá ìwà. Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ohun tá a bá ní ó yẹ kó tẹ́ni lọ́rùn o. Ojú kòkòrò dá. Nani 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 òun wà nílà nani o.
Àǹtí Yọlá. Èmi ló dé yẹ ti sùn ní wòye.
Àrẹ̀mú, mi ò rọrùn sùn ni.
Oorun ìrà bá wò. Nígbà yìí ṣe wá ẹ̀sùn lọ́sàn-án, ẹ bá sùn dáadáa oorun ìrà.
Àrẹ̀mú,
Ẹ dúró, ẹ wò àǹtí Yọlá. Ẹ jókòó síbi yàrá. Ẹ jókòó náà. Gbogbo ìyá bá fẹ́ sọ ẹ sọ náà.
kí ló ṣe é?
Oh, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ kinní kan sí yín. Agídí nìgbóná ni o. Àwùwà àbàjẹ́. Èmi ìlé gẹ́sìn ẹ̀gbọ́n mi. Mi kọ́ mi báwọn nílé.
Ah, Àrẹ̀mú, kí ló mean? Má jẹ́ kí anybody brainwash ẹ. Èmi ò kì í ṣẹ̀ṣìn náà. Look, nǹkan bọ̀dá ẹ̀ tí ẹ náà.
Ẹ dá mi gbọ́ wọn yín sọ̀hún jáde. Èmi ló tẹ̀ máa ń ṣe gbogbo yín lẹ́kọ̀ọ́ iná ìwà ìbàjẹ́ ìjẹ́kẹ́ gbádùn. Èèyàn gidi ni mo pè yín. Ìmọ̀ bí ti yín náà ń bẹ lára yín. Bó bá yá nísìnyí, ẹ mọ̀ gbé kinní bọ̀dá mi lọ ta. Ẹ yá mọ̀ lọ. Èkó yìí mọ̀ ṣèlú yóò dáa o. Kí ṣé gbogbo òṣì ẹ tẹ mọ̀ ṣe lẹ́kọ̀ọ́ rè? Bó bá yá nísìnyí náà, ní mọ̀ gbé kinní bọ̀dá mi lọ ta ni náà nísìnyí yín mọ̀ lọ lẹ́yìn àlè. Mi jẹ́ mọ̀ bá yọ̀ náà tí à ń lọ jàre.
Ìtẹ́lọ́rùn bàbá ìwà. Ìtẹ́lọ́rùn bàbá ìwà.
Tó bá sọ pé ẹnìkan fẹ́ mú strawberry, ni wọ́n wá ń wá káàkiri, wọ́n nìkan lọ ra fún wọn.
Ẹni ò ní láti lọ síta lọ ra o.
How do you mean?
Ah, ìwọ ló yẹ kó máa pè ní strawberry. I'm not joking.
Well, ṣé mo pé iṣẹ́ omi ni mo ń ṣe ṣá? Yes, because mo ní láti service body ẹ̀ dáadáa. Kí n squeeze ẹ̀ sọ́tún àti òsì. Kí ògbọ́n lè mọ̀ pé òun náà dànù.
Yes. Bọ́dà, ẹ wọ̀n pé mi àgbà ti dé.
Àgbà níbo? Ó ń ṣàgbà well, ó dàgbà lójúbọ níbẹ̀, ó dàgbà ó. Ṣé ìgbé egbò mi bí aṣọ ni? Ó dàgbà ó.
Èmi ò mọ̀ àfi bí wọ́n ṣe sọ sí o.
Ah, ó dẹ̀ tí mo náà nìyẹn.
Really?
Yeah.
A jẹ́ pé mi lè jáwọ́ exercise àtàgbo tí mo mú gbà náà. I should continue taking that.
Sure, of course.
Eh?
Ah, it's important.
Okay. No problem. No problem. Bọ́lá lọ́la.
Oh, Ọ̀la. I'll be at home.
You don't need to be at home. I love to see you tomorrow. I just want to surprise you.
Oh, really?
Yeah.
I trust you.
Mo ń gbọ́ jàre àwòrán.
Ẹ wò ó, kékeré mọ̀ kọ́, kékeré kọ́ o. Àmọ́ ẹ̀yin sáà ti jù wá lọ, sóti ẹ̀ á da kí ọmọ ọkọ kí mọ rún ìyàwó bọ̀dá rẹ̀.
Ah! Sórí tí o bá wo dáadáa, ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ ń tó sọ eléṣù èèyàn kan ní ó jẹ́ olórí òbú obìnrin ní ṣe bẹ́ẹ̀ bígbà téèyàn fẹ́ dáàrin ìwà àtẹ̀gbọ́n rẹ̀ rú ni. Ah! Kó jẹ́ ọ̀rẹ́ sọ̀rẹ́ gan kò dáa ká má wàá sọ pé ó mọ̀ pé wọ́n làbúrò ọkọ ó wá ń ṣe sí ọ mọ̀ ṣe sí o.
Ṣe rí ká má parọ́, ká má jalè. Ṣe rí bọ̀dá mi náà kì í ṣèyàn dáadáa, kì í gbélé. Ibiṣẹ́ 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 ibiṣẹ́, bó bá wò ń bọ̀ lọ́la, kì í ní dé níjọ́ 5.
Ẹ kó wá sẹ́nu ẹnu tiẹ̀ ni wọ́n ti gbọ́. Ah, bọ̀dá yìí kì í gbélé, bó bá lóun bọ̀ kò ní wálé. Ìwọ ìwọ̀nba náà lèèyàn fáyìn sí, ó yẹ kí wọ́n náà ugly díẹ̀. Sọ ma pé bẹ́ẹ̀ bá fáyìn wọn kò yàn sí problem. Ara pé tó bá ugly díẹ̀ nísìnyí ìyàwó bọ̀dá rẹ̀ ó lè ṣe síta kó mọ̀ sí sọ́dọ̀ rẹ̀, ó wá sọ pé bọ̀dá rẹ̀ gbélé.
Ẹ bá mà ti yọlá, ó fáyìn ju gbogbo yẹn ń rò ń lọ o. Àmọ́ tiẹ̀ máa ń tọ́jú mi náà ni. Ó ń tọ́jú mi, àmọ́ ìgbónà alágídí lóòótọ́, àmọ́ ìwà àbàjẹ́ ìsí lọ́wọ́ wa. Bó bá sẹ́lu mí.
Bí wàá bàjẹ́ òsì wá sí lọ́dọ̀ mọ́jọ́ torí rẹ̀ bẹ̀rẹ̀ mọ́jọ́ dáàrin wa àti ẹbí yín rú. So gbọ́ bó bá ṣe sí ọ̀sùn bẹ́ẹ̀ lọ sórí tó bá wò kó já rẹ̀ sí o paná ojú ẹ̀ sẹ́nà pé tó bá fọwọ́ kàn yọ bátìrì rẹ̀ jẹ́ kí gbogbo sẹ́ẹ̀lì ẹ̀ kó die finally.
Ṣùgbọ́n
Ẹ kára rẹ̀ mọ́ múfù ni o, bá ẹ bá múfù bí gbà tó bẹ́ẹ̀ bí jẹ́nu.
Àbí Ọlọ́run sì ní jẹ́ kí mi bẹ bí jẹ́ o. Ọlọ́run ní jẹ́ kó bẹ bí jẹ́.
Má ṣe bẹ́ẹ̀ o, tó bá ti di pé ó fẹ́ mọ̀ disturb ẹ mọ̀ wàá jókòó sọ́dọ̀ mi ní èmi pẹ̀lú àlejò mọ̀ sí fàájì kò jù báyìí lọ.
Kèsì jù bá ń lọ.
Ọ̀rẹ́ mi, Chief yẹn, ó mọ eré ṣe bí. I tell you.
Hi! Mo sọ fún ẹ, mo já ẹ tẹ́lẹ̀ náà. Mo sọ fún ẹ pé àwọn bàbá arúgbó yìí, àwọn ọlọ́mọ eré ṣe jù. If you know, you know.
As in, at a time, tó ti ṣe ni mo wọ bedroom lọ, mo lọ fry skin.
Yéè, ó ṣe ọ̀rẹ́ mi, ìyẹn gangan ló fi máa ṣẹ́ wọn lẹ́yìn.
Àbíbò wa ń bẹ̀. Ìgbà tí mo wọ́n báyìí, má ní ẹ dọ́bù owó mi ni. Swear to God.
Seriously? Eh? Ọmọ, my babe don win jackpot.
Ẹ wá ná, ẹ wá ná, ọ̀gá, má gbàgbé ṣe nọ́mà, ìdá 10 ẹ̀dá.
Ó mọ ìdá 12.
Normal level.
Ṣé kẹ́yìn wá mi?
Eh, mama, ọmọ wet ground fa wa, ọmọ ṣayé fún wa.
You dey whine me?
Mo ráyè má tiẹ̀ wọlé kẹ́ tó jí mi lówó.
Wá ẹ́ lọ sí ibo. O ò ní fẹ́ áyàn pọ̀ mọ́, ó máa ṣe owó ìpẹ̀lú wa ni.
No, no do that level o. Ah, no do that level. Olóṣì, wọ́n rò bí òun nìkan lòun ní nǹkan gidi ṣe, lòun mọ̀ nǹkan gidi. Èmi gan mọ̀ nǹkan gidi, mo nídìí owó láyé mi. Ń bá bàbá yẹn gan dà báyìí. Èmi gan mo nídìí owó, ta ni ò nídìí owó nílé ayé yìí?
Ó má sọ̀rọ̀, inú má rọ̀ wá sùn. Ó má every time tó bá ti fẹ́ dé, ó máa pariwo pé ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀.
Kí ni wọ́n ẹ ṣe sọ ní máa ń gbà tí ń bọ̀ sí ní ṣàlàyé fún ọ?
Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀.
Àgbà tí bá ń bọ̀ sí ní sọ.
Àyè gba tápà ń kọ́ lè gúnnu. Àṣeyàn ló lè bọ̀dá lè kálí.
Ǹlẹ́ o, gbọ́dá dáadáa.
Sàdánkátà yín o. Ẹ̀kún náà. Mọ́ńkele, wọ́n tàn ọ́ wọlé, wọ́n náà wọlé.
Wọ́n tàn.
Ètò gbogbo yín ṣe.
Sórí kan tó cause, sórí kan tó cause, mọ́ ìkéyàn kó máa fọ́kọ̀ bráyè. Mo sọ fún ẹ, Yorùbá gan wọ́n ní tí ìṣòyàn bá tẹ̀yọ́ máa fọwọ́ bò ó jẹ. Wọ́n máa ṣe kí fẹ́ rúlé, wọ́n máa pariwo, wọ́n máa pariwo, ó ń bọ̀, ó ń bọ̀, bíbà kó fẹ́ pòwe pé ó ń bọ̀ àwòrán dẹ́ẹ̀dẹ́. Wọ́n rí kan tó Mọ̀ ń sìn.
Ó ń bọ̀ tí mò ń sọ débi kó ìwọ náà fi lè mọ̀ pé kíní ń bọ̀ ni kó fi lè pàdé ẹ̀ ní bí ẹ̀ ń lọ Mọ́kà náà ni.
Tó ń bọ̀ tó ń bọ̀ wá gbẹ̀rù mi, èmi fẹ́ máa rọ̀ kó fún mi lọ́wọ́ mọ́tò. Lórí fún mi lọ́wọ́ mọ́tò ni.
Owó mọ́tò kí ni mo fẹ́ fún ọ? Ṣé wọ́n wọ mọ́tò kiri búrẹ́dì ni?
Ẹnu ẹ̀ pé sẹ́mi pé èmi máa ń wọ mọ́tò kiri búrẹ́dì. Èmi máa ń wọ orí fún mi lọ́wọ́ pẹ̀lú.
Pẹ̀lú kíni? Àjọgbádùn ẹ̀kọ́ ni òní pẹ̀lú ọwọ́ tó ń ta. Òní wọn pẹ̀lú sẹ́mi nìkan ni.
Kò ṣe bẹ́ẹ̀ o. Yorùbá kò wọ́n sọ pé orúkọ téèyàn tó máa sọ mọ́ ẹ̀ ó wà nínú dáyàrí, kò sí problem. Gbẹ̀rù mi.
Nínú dáyàrí kọ.
Gbẹ̀rù mi.
Ó wà lórí Facebook ni.
Tí ò lè gbẹ̀rù mi àbí ọwọ́ orí burúkú tó wọ̀rọ̀ jùmọ̀ mi ní touchline. Gbẹ̀rù mi.
Ẹjọ́ ẹ̀kọ́ àti ríra wa kíkọ́ máa bú mi tó bá wù ọ́.
Mo gbọ́ burúkú ni ẹ, mo gbọ́ burúkú ni ẹ.
Ẹ kí ni tí o ṣe farabalẹ̀ tó wà lọ́la síbi àtúntò.
Ayé máa bàjẹ́ fún ẹ tó bá fọwọ́ kan mí kí kó ṣe bí ẹ máa ṣe ṣíṣí bó sọ pé èèyàn tó láìsí ni ẹ, àbúrò burúkú ni ẹ.
N tó jọ.
Bọ̀dá àlìkálí. Sẹ́ẹ̀rí ìyẹn mẹ́lẹ́mọ̀ sọ yín sọ ẹ̀ sọ.
Kí ni?
Géètì yẹn mẹ́lẹ́mọ̀ sọ yín sọ ẹ̀ sọ. Wọ́n yọ yàrá kó tó kókò yín. Ẹ̀yin náà gbé mọ́ńkele wọlé ẹ̀rùn nírùnkùrùn sẹ́mọ̀ bí ẹ̀wọ̀n lẹ́mú ṣeré.
Ẹ̀wọ̀n kí ni wọ́n pè léyìn òkèrè. Wàhálà adájọ́ tó bá bá mi sọ màá lónà wá tẹ̀sí ẹ̀wò ńgbọ̀ bá débẹ̀ ni ó rí pé eléyìí ọjọ́ rẹ̀ ti pẹ́.
Ẹ wo yóò pé yín lẹ́ ń sìn.
Ọ̀hún pẹ́yìn mi lọ́yọ̀ máa wà tí n bá ti ń ṣe nǹkan. Irú ọmọ nísìn bó ṣe dúró bá ṣe ń sọ̀rọ̀ ojú ń tì kò ní fẹ́ wá mọ́ bá nísìn.
Ẹ èmi èyí bá yín dá sọ̀rọ̀ ọmọ yẹn mìíràn ọmọ yìí gbèrè yóò gbèké o.
Ẹ ṣé ńgbà tí èsì pé dì lọ́fẹ̀ẹ́ máa sọ̀rọ̀ ṣé dé ibẹ̀ mo fẹ́ jẹ ni. Ẹ ká sà, ẹ rà gà, ẹ kú rè,
Èmi náà mi ṣe.
ẹ rà sà, àdúgbò sà, ẹ sà.
Báwo ni? Ṣé ò ń yọkùn sí ni?
Ọlá yín ni ọ̀gá, ọlá yín ni sà.
Ọlá tèmi.
Ẹ wo oúnjẹ yẹn ń jẹ ni o, ẹ wọ́n lè jẹ tẹ́ wọn bẹ́ẹ̀ ṣe ń wò wọn, wọ́n jẹun ju kán lọ.
Ẹ ṣé mo dúpẹ́.
Èmi ọ̀gá ẹ̀ gan àfi bíi Buhari.
Ọ̀gá ẹ̀jẹ̀ ológun kan ni òjò tájà. Ọlá yín ni, ọlá yín ni.
Ọ̀gá àbójò fẹ́ rọ̀. Ẹ lọ́gbẹ́ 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 mẹ́.
Ẹ rà sà, ẹ rà sà, yẹ sà.
Ọkùnrin ogun. Tó kàn ń kí sí mi lọ́rùn ṣá. Gbogbo oúnjẹ lé ló ti jẹ tán.
Ọlá yín ni ọ̀gá. Ń ìwà jẹ púpọ̀, ń jẹ púpọ̀ ọlọ.
Ó dà pé ṣe jẹun tán mi kọ́ ló dà sára ẹ̀.
Ọlọ́ọ̀lọ́ náà ọlá yín náà ni. Ẹ rà sà, ẹ kú rìn. Ọ̀gá ojú yín rè.
Bó wà ní?
Inú mi dùn pẹ̀tẹ́ ẹ̀dínlẹ́ ẹ bá wa láyọ̀ àtàlàáfíà.
Àdúpẹ́.
Àdúpẹ́ fọlọ́, ẹ pẹ̀lẹ́. Torí pé ká dúpọ́ lọ́wọ́ ẹni tó sojú tó sẹ́yìn. Dàdà èèyàn ní ọ̀gá. Ó fi hàn pé ọmọ ìyá yín ni.
Ó ṣe mọ ni. Àbúrò mi dáadáa, ẹ̀jẹ̀ mi ló tún. Kí ló fẹ́ kó ṣe tẹ́lẹ̀ tí ó bá ṣíwájú sẹ́yìn?
Ó mójútó lé. Ó mójútó lé. Màdá gan ròyìn. Màdá dẹ́ pé tí wọ́n bá wọlé láti ibi iṣẹ́ báyìí, wọ́n è jáde mọ́.
Irú kan.
Ọ̀ọ́ gbà mí gan láàárọ̀ ọjọ́ mi báyìí, wọ́n lè léètì wọn tó máa lọ ibi iṣẹ́ àmà ní màdá tí yóò sì wá ní àwọn òsùn mọ́júmọ́. Ṣé èsì ẹ̀fọn wọn ní àìfọn kọ́? Nígbà wọn bá parẹ́ wọn ní ayọ̀ ni.
Ayọ̀ náà ló yẹ kó jẹ́. Ó dá ń gbà náà.
Gbà mí gan, gbà mí tiẹ̀ tún lélẹ̀, wọ́n tètè wálé. Ẹ pé bí aago 4 wọn máa close ibi iṣẹ́ tẹ́lẹ̀, wọ́n tètè dé ńgbà mí báyìí. Ní bá sì ti wọlé báyìí, wọn ò jáde mọ́ mi ní màdàmọ́ faramọ́lé o pẹ̀lú dáadáa. Ilé gan ti mojú wọn.
Lọ́nà àbí ọ̀kan wà tó ń gbìyànjú àti jẹ́ kí n mọ̀.
Hello, kí ni mo fẹ́ máa sọ? Kí ni mo rí tí ń sọ?
Ó dà pọ̀rọ̀ ẹ̀ yóò fẹ́ yé mi dáadáa.
Kí ni ó wà tí màá sọ? Mo kàn ń sọ ni bí ẹbí ṣe dáa sí ni. Kí ni ṣé bí mo á bọ́jú orí mi dé ọlọ́mọjà rí láburú? Kí n bá yẹn lórí ara wọn kan sí wọn a máa sọ fún ní nǹkan ni. Kí n tèmi? N ò gbé sún débi pé màá wọ orí ebè káàkiri kí ni Ọlọ́run má jẹ́ rí àyìn lè sọ gbogbo orú nǹkan báwọn.
Ṣé gbogbo àṣà làlá àti àlàáfíà?
A dúpẹ́ fọlọ́run, a dúpẹ́.
Màá máa rí ẹ.
Ọ̀dà ọ̀gá, ẹ ra Ọlọ́run mo dúpẹ́ o. Ọlọ́run ṣàánú mi o. Àbí irú kí lápẹ̀lẹ́ lè ṣe. Láìsí pé olúwẹ̀ ṣe kọ́ọ̀sì òfófó, wọ́n ti fẹ́ mú mi sáàrin. Pé tí mo rí nǹkan kan pa ìyàwó àwọn. Nígbà tí àbúrò nǹkan lára ìyàwó wọn, tí wàá sọ fún wọn ni.
Please, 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 please. Ẹ ní what? Kí ló ń wẹ́kọ̀ mi fún? Ẹ wo òkúta ẹ̀sìn ẹsẹ̀ rí ń ta gbangba.
Yẹ́ẹ̀ orin. Bẹ́ẹ̀ ṣe ń yọ só, bẹ́ẹ̀ làwa kan ń yọ gbọ́. Orúkọ ànimọ̀, èmi tí mo ti tú sí mi lọ́wọ́. Gbogbo àṣírí ẹ̀ báyìí, ọ̀hún mi wà. Who? Ta ni who tó mọ̀? Ta ni wà àti ẹjọ́ ń fara kóra? Ẹjọ́ ń fìdí kòdì. Nínú ilé mi, under my roof.
Èmi.
Ìwọ, yes. Ìwọ. Òun gbatẹ́gùn mi sára. Ìwọ fẹ́ ó fọwọ́ ó yà ẹ́ lẹ́nu pé mo ti mọ̀. Mo ti mọ̀. Ṣó ti tán? Àbí? Ṣé èmi gbà ẹ́ láyè sínú ilé mi? Ìwọ wá ń fi ara ro ìyàwó mi lára. Àbí?
Ẹ wo bọ̀dá mi, gbogbo yẹn sàn kèrè báwọn o.
Kò rí bí báwo?
Alájọbí mọ̀ kèrè báwọn.
Tọ́gbà bá alájọbí ra ló ń ṣe. Wá wá ṣe. Àbọ̀rọ̀ pé tó ló gbẹ̀rù lọ́la sórí tèmi ò ní.
Ẹ wo ẹ wo.
Mo rí olórí rí, ó pa ni. Ó sì bọ̀ wá kọ́ wọn náà.
Tẹ́jú, but this is extremely embarrassing.
Hey, stop telling me it's embarrassing. Èmi á fi gbogbo orí jágbó já gbogbo ẹ̀ máa kó wọnú lé yẹn. No wonder náà, á jáde kò ní pẹ́ wọlé, á máa sùn láago 3. Ìyàwó tèmi sùn 3 a.m. Iṣẹ́ wo ló gbà? Nítorí ìwọ, anyway, màá kọ́kọ́ dájọ́ tiẹ̀ náà, màá kọ́kọ́ padà sábúlé.
Bọ̀dá mi, ẹ dákun.
O ò sanwó ilé, o ò sanwó oúnjẹ, o ò ṣe kankan, o ò ní bùkátà.
Bọ̀dá mi. Bọ̀dá mi, ẹ dákun. Bọ̀dá mi, ẹ dákun, ẹ má dá mi padà.
Ìyàwó mi ní bùkátà ẹ. Gbogbo wàhálà tí mò ń ṣe kí wọ́n máa fi look nice. Ibi tó fẹ́ parí ẹ̀sìn lélẹ̀. Àbí tó fẹ́ parí ẹ̀sìn lélẹ̀. Yẹ yẹ. Ẹ ó lànà ṣe ẹ bó ti mọ̀. O rọrọ sọ, kò sọ̀rọ̀. All right. Anyway. Well, let me announce this. Wọ́n ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ni. Ogun ti bẹ̀rẹ̀ báyìí. Wọ́n ti dé. Bọ̀ jẹ́ kó pè àbálákùnrin náà.
Ọlọ́run máa fún mi ìmọ̀ kankan nípa rẹ o. Ọlọ́run máa fún mi ìmọ̀ kankan nípa rẹ.
Honey, honey.
Tẹjúmọ́lá mi, ọmọ eléṣìí ọ̀wọ́,
Mo ń dá yín lóhùn bàbá. Ẹ ṣé, ẹ ṣé.
ọmọ eléré àkọ́kọ́. Àfi sùúrù, ilé ayé gba sùúrù. Ọmọ eléré àjọbọ, wojú mi, èmi ní mo sọ̀rọ̀. Ṣó yẹ kó máa gbọ́rọ̀ ńlá pé má dalé ara ẹ̀rú ṣàánú mi? Ìyàwó gidi lọ́lọ́mú kù ọ́ yìí. Ǹlẹ́ ìyàwó mi.
Ẹ wo daddy, kò tiẹ̀ sí nǹkan tó dùn mí ní gbogbo ọ̀rọ̀ yìí tó. Ẹ lè imagine kí Tẹ́jú ọkọ tèmi kó máa gbọ́rọ̀ ọ̀rọ̀ riffraff yẹn over mine.
Ẹ dúró, ráìfù ń bẹ nídìí ọ̀rọ̀ yìí náà. Eléyìí burúkú ni ráìfù, ráìfù ẹ̀ ṣèyàn rè. Ọlọ́run ní ìdálé rẹ rú.
No.
Rafiu ò sí ń bí gate man mi lèkálé ló ń pè ní riffraff. Ìtumọ̀ riffraff ni ẹni tí ò já mọ́ kan, ẹni tí ò ṣe rí mọ́yàn.
Èèyàn já mọ́ nǹkan. Ajagunlá ní ìpa.
Àmì.
Eré ìṣẹ́ ní èwò pa.
Àmì o.
Ẹ yé ṣépè nulẹ̀ báyìí, ẹ yé ṣépè jàre.
Ọ̀dà.
Ẹ̀kan wípé wọ́n ti pè ní ẹ̀ka
Jẹ́ ìgbọ́dọ̀ o. Àbí bẹ́ẹ̀ yọ kúrò nílé mi sọ fún wọn náà. Gbogbo dúdú bá rí, ṣé òun lẹ́nu sọ?
tí ń mọ̀rọ̀ lọ yẹn ni mo mọ̀rọ̀ lọ bọ̀dá nìkan ní.
Ẹni kó boko wọ ní rogbó rájà. Wo ìyàwó mi, ìwọ ni ẹ bẹ̀ o.
Yes, sir.
Ah, ìwọ náà wò, ṣé ọ̀rọ̀ gẹ̀ẹ́tì mọ́ ló yẹ kọ́ mú dání? Ah, wo àná mi, ọ̀ ṣe hàn, sáré rè, èèyàn níyìn.
Ẹ ṣé sir.
Ǹlẹ́ máa dìá.
Ẹ wo daddy, nǹkan tó tiẹ̀ tún dùn mí jù. Báwo ni Tẹ́jú ṣe máa firú mi lẹ̀ sínú ilé? Tí Tẹ́jú ò tiẹ̀ ní bẹ́yìn wò. Kí Tẹ́jú máa dá fi mí lẹ́nu ilé. Ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣàlàyé, fẹ́ bá mi sọ fún kó gbọ́ dáadáa, kó dẹ̀ yé wípé money is not everything, owó kọ́ ni gbogbo nǹkan o. I need him, mo need him with me. Ọmọdé ara mi ni mí now.
Ṣé o gbọ́ báyìí?
Bẹ́ẹ̀ kí ni?
Ǹyọ́ ọmọ yẹn fẹ́ yàtọ̀ sí yìí wọ́n ń ṣe.
Ní kí ló sọ ó wí kí n jókòó sílé kí n má ṣiṣẹ́ mọ́. Bóyá lè mọ̀ pé Dangote tẹ́ ń gbọ́ yẹn, Dangote òun kọ́ ṣì ń fẹ́ owó sí i.
Èwo ní jẹ́ dáńgó?
Ìtumọ̀ ní pé mi lè jókòó sílé kí n kàn máa wò kí n máa wà ògiri kí ni fẹ́ máa ṣe nílé.
Ẹ wo daddy, Dangote tó ń sọ yẹn kò níyàwó nílé.
Èè tán, kò wọ́n kàn ní jàmbó.
Ẹ dẹ̀ ẹ jẹ́ ká fọ Dangote lẹ̀ fọ̀ náà, màá máa ṣàlàyé fún yín later.
Ǹyọ́ ọmọ yẹn fẹ́ fún.
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, ẹjọ́ pé yẹn ni kí n máa gbélé àbí. Mo ti gbọ́.
Sọ́ọ̀rí ẹni kó burá jà yìí, má jẹ́ dalé ẹ̀rú o, mo bẹ̀ ọ́ ni. Mú yàwó, súnmọ́ ìwọ náà súnmọ́. Súnmọ́.
Ní kóun náà súnmọ́ mi o.
Ìwọ náà sọ ma.
Ká ní gbogbo eré ọmọdé súnmọ́ mi súnmọ́ ìtàn ọ̀nà tí màá sọ fún wa ká súnmọ́ra wa ni.
Ẹ̀rí ẹ̀rí. Ẹ sọ mọ́ra. Àbẹ̀lẹ́sì ọ̀wọ́. Ọba kéré dàpọ̀ bẹ́gùn. Kò mọ́ra kò mọ́ra. Sọmọ kò mọ́ra. Ṣíọ ẹ̀ta. Ẹ má rà jẹ́ pẹ́ ìyẹn ní retí báyìí ìyẹn ní gbóná jẹ. Dìde dìde. Lẹ́yà mi ẹ ṣeun. Bí ilé ayé ṣe rí nù, àwọn èèyàn bá gbà sí iléeṣẹ́ àfi kéèyàn ṣọ́ra kó. Ọjọ́ àdàbí. Ọ̀rọ̀ dabẹ́lẹ̀ abẹ́lẹ̀ náà ti ń sọ̀rọ̀. Ọ gèjè létè, mọ́mọ́ gèjè létè, ṣíọ mi ní ẹja ẹni ṣe kú ṣe. Ọdún ẹ ṣe dáadáa. Ìyàwó mi ṣiralẹ̀ ṣiralẹ̀ kọlẹ̀ òrì gúnyán ìyán mi ìfẹ́ ní rírò pẹ̀lápá ẹ̀ ọ̀ jèrè. Fúnẹ́gà o.
Ọmọ ni wọ́n kan dìde já lọ.
Ẹ ń bẹ lára ẹ.
Maskata dada ẹ.
Ó ti fẹ́ǹsì fẹ́ǹsì ẹsẹ̀
Brother, ajé o, irọ́ ni.
Ọlọ́run sùn mí, Ọlọ́run sùn mí.
Ọmọ, this babe set die.
Ó filẹ̀.
Are you mad? Are you crazy? What rubbish is that one?
Ọlọ́run kò wọ́n di ó confirm. Ó confirm. Kò wọ́n di rárá. Ó wọ́n di.
Ṣe lè believe pé idiot yìí, nuisance yìí, ó slap ass mi.
Ó dẹ̀ ń parọ́ mọ́ wa. Ó snap ass àbó gbà díẹ̀. Ó gbà díẹ̀.
Orí ẹ̀ ò pé.
It's okay, it's okay. Tó bá yẹ pé bẹ́ẹ̀ gba, you must be crazy then. Ẹ mọ̀ pé nǹkan tó ṣe ń sọ abuse ṣá.
A ò lójú tì. Sórí child abuse tó sọ yẹn, child abuse tó sọ yẹn, kò wọ́n lè ka lò fún. Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, àwọn lè ka sọ ò lójú tì rárá.
Èmi.
Bẹ́ẹ̀ ṣe wáyé tọ́lọ́pàá bá ka ẹ̀ mọ́bi tó wà yìí, Ọlọ́run tí yóò bá ṣẹ́wọ̀n tó máa lọ tí ò ní dé mọ́ sọ́kọ́ máa lè ní wa. I'm telling yes, yes, ó bá lóun ní dé mọ́.
Ẹ ṣọ́ra ọmọ mi tó wẹ̀ tó bá wà jọ lọ lè gbọ́dọ̀ méjì lọ wọn, wọ́n lé ní 24 years old.
Wọ́n ń parọ́ fún wọn ní ìmúgùn ní ẹ̀ ibi tí wọ́n ti jẹ́ múgùn ni wọ́n ń parọ́ fún ẹ náà, àwọn ọmọ tó jọ under 17 lẹ̀, àwọn ọmọ 17 years old.
Sọ́rí ọ̀rọ̀ tí mo bá ń sọ yìí, mo ń bá ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n sábúrò.
Láyé láyé ẹ má tún pè mí lábúrò ẹ mọ́, má tún pè mí lábúrò ẹ mọ́, aṣáájọ́lá ni.
It's alright, okay, mo ń bá ń sọ̀rọ̀ bí ọmọ sí bàbá.
Ọmọ àtàlẹ́ àná. Ó ṣe daddy mi, daddy popsi mi wà lé, daddy mi wà lé.
Tó ẹ pé yẹn ló bá fẹ́, mo ń bá yín sọ̀rọ̀ bí àwọn ẹrú mi.
Ayé yẹn má pè mí mọ́, ayé yín ẹ má pè mí lẹ́rú yín mọ́, ẹ má pè mí lẹ́rú yín mọ́, ayé yín.
Tí bàbá ẹ bá wà bí báyìí àti ẹ̀yin méjì tẹ dúró yìí, ẹrú mi lẹ máa jẹ́.
Aláyé wo, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, point of correction, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀.
Iṣẹ́ rí tẹ́ bá ti jẹ̀jà rí tọ́rọ́kọ́bọ̀ kan pẹ̀lú yahoo tẹ́ ń ṣe àbí ẹ wá máa fi ẹ bùrùkà káàkiri.
Yahoo yahoo lè kó wa.
Àwọn díẹ̀ kan báyìí. Ṣe rí one on one or even three of you, if I stand before you níbí báyìí, kò sí tí ò ní larí mọ́lẹ̀ nínú yẹn kiss canvas, but I won't do that with you. Mi ní ṣe ẹ pẹ̀lú yín because wọ́n pẹ́ àgbàlagbà kí ló ń ṣe yẹn fún, àmọ́ màá kọ́ yín ẹ̀kọ́ tó kọ́ yín ni màá kọ́ yín balẹ̀ ni.
Kí ló fẹ́ ṣe?
Thank you, jare, my dear.
Kí ló fẹ́ ṣe?
Ọ̀rọ̀ yẹn gangan nìyẹn.
Kí ni dada fẹ́ dà?
Kí ló fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe?
Irú ẹ̀kẹ́. Àwọn ṣẹ́pà.
Hello, commissioner.
Sakama J.
Ẹ mo ti dé, ìjẹta ni mo padà dé. Mo wà níwájú complex mi bí báyìí. Àwọn boys kan wà níbí báyìí right now. Ẹ̀mí mọ nǹkan tó ṣe wọn bọ́yọ̀ tí ni o àbí nǹkan kan, I don't understand. Wọ́n fẹ́ máa molest ara wọn. In fact, débi tẹ́ pé wọ́n lọ fọ́ tàpù dí àwọn ọmọ ọlọ́mọ. Can you imagine? Wọ́n sì wà níbí o.
Guys, movement. Commissioner àlàyé yẹn ń pè o, movement. Movement ẹ̀yin tèmi. Movement, commissioner ló pè yẹn ọmọ. Ẹ má wọrí bẹ́ẹ̀ ṣe wà ẹ. Ẹ máa kọrí tí yín wájú. No, ẹ máa kọrí tí yín wájú.
Kí ló dé?
Ẹ ṣe wà ẹ lójú tì.
Kí ló dé ẹ sá lọ ni?
Ẹ má wọrí. Ẹ wà ẹ lè ṣe ọkọ. Ẹ máa gbalẹ̀. Bá mú yín. Ẹ máa gbalẹ̀.
Ojú òbí wọn, àwọn tí mo géèmù wọn. Ẹ̀yin 30 30 àwọn 40 40 wọ́n máa ní fíìmù wọ́n máa ní.
Movement, movement.
A máa mú wọn.
Ìwọ wo wọ, ìwọ tó ẹ̀kọ́ tẹ̀lé àwọn olówó.
Màá jẹ́ kí fún lẹ̀kùn ẹ nínú. It's alright, it's alright, it's alright. Ẹ wọlé, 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 let's go.
Bóyá wà á wà á pàdé ń tẹ̀ wájú wà á rí.
Enter, wọlé sáájú, wọlé sáájú jẹ.
Gbálẹ̀kùn bí òde. Ṣé wọ́n jẹ́lẹ̀kùn lé mi lórí ni? Wọ́n yín kanlẹ̀kùn bẹ́ni tí wọ́n fi owó tọ́.
Sẹ́mi àti ẹ níjà ti tẹ́lẹ̀ ni.
Mi ò mọ fún ẹ.
Èmi ló ń ṣẹlẹ̀ gan. Báà náà ni mo pè ọ́ pè ọ́ pè ọ́ pè ọ́ ọ̀ gbé kọ́ọ̀lù mi.
Ẹ̀ẹ́n, kí ló pè mí fún? Ṣòrí láti òní ìlọ, má ẹ̀fà nílé ayé pé nọ́mbà mi mọ́. Má lè kí n rẹ́sẹ̀ mi báyìí mọ́, ṣé gbọ́ mi?
Ẹ̀yin guys, ẹ sì jọ kẹ́ bá ń bẹ bébì mi.
Ó mọ bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó ṣì kẹ́kẹ́ sí òsì ń sọ̀hún.
Ẹ bá ń bẹ kí dákun kí wọ́n kọjú mi
You know say from day one, mo hate the boy, mi ò like ẹ. Please, step out. Bọ̀dá lu òkè.
Ẹ̀yin náà mọ èèyàn rẹ mi, ẹ mọ̀ pé bọ̀bọ̀ yóò wọ́ tì mí náà, ogun ló lò fún mi náà.
Linda èmi.
A sọ fún ẹ náà, ńgbà tó ti wá tiẹ̀ kàn, ńgbà tá a sọ sọsọ tó ló gbọ́, ó dẹ̀ ní pé kíní adẹ̀ fi ẹ́ lẹ̀, ṣó tán báyìí? Ẹ jọ ẹ bọ́ta.
Kún mọ́ lọ.
Look at boy, go out!
Ẹ máa lọ.
Stinking idiot.
Ẹ tí ì ṣe nǹkan sí.
Ẹ bó ṣe ń rùn.
Linda èmi.
Dẹ̀dọ̀ orí ẹ̀ gan ń rùn.
Ẹ máa lọ.
Insect wà nínú orí ẹ̀, mi ò mọ kó tó Ó dàbọ̀.
Step out. Like báwo ló ṣe ń cope? Ṣé kò kí ń já fíkánfíkán sí ẹni?
Mo sọ pé ògùn ló lò fún mi, ìgbà yẹn máa kò kí ń rùn bọ́ ń rùn sí.
Ẹ lẹ rúùtù rúùtù abọ́kọ̀kú. Mi ò mọ ọkọ tó ní lára idiot yẹn tó tún ṣèdè.
Oni no, he's handsome. He's natural. I love his accent.
Àwùrú èmi èrè ojú ẹ̀ báyìí rí, kí ló ṣe ọ́ tó ojú ẹ̀ kọrẹ́ lọ? Àtìgbà tó ti dé náà láti ń béèrè lọ́wọ́ rẹ̀, kí ló ṣe ọ́, kí ló ṣe ọkàn fọwọ́ lẹ́rán.
Ẹ wo bọ̀dá fẹ́ńdọ̀. Ẹ máa wo béèyàn bá nífẹ̀ẹ́ obìnrin dénúdénú, yèèyàn nífẹ̀ẹ́ rẹ̀ dọ́kàndọ́kàn, ó kàn wò yàn sùnsùnsùn níjọ́ kan, ó kàn déédéé kọ̀ yẹn lẹ̀ lójijì. Ṣé kéèyàn pokùnso ló dáa ni àbí kéèyàn gbógun jẹ?
Tóbìnrin kan ṣàdédé fún yàn lẹ́kọ̀ọ́ òun ò ṣe mọ́. Kéèyàn gbógun jẹ ni, lẹ́yìn téèyàn bá gbógun jẹ kéèyàn tún wá pokùnso. Èèyàn lè pokùnso gan létí kànga, èèyàn lè ráyè jábọ́ sínú kànga.
Ẹ gbá àwàdà yín dénú, mi ìmọ̀ sáwádà, ó tọ̀rọ̀ mọ́.
Èmi náà bọ́ sáwádà, àbẹ̀ mọ́ gbọ́ àwùrú jọ níbi tí ìlú wa yìí dé yìí, àbí kí n sọ pé ibi táyé dé yìí, bóbìnrin bá kọ̀yàn lẹ̀, bígbà tí ìṣòro bá fìyàn lẹ̀ lọ ni, bígbà tí ìṣòro kọ̀yàn lẹ̀ ni. Ṣé obìnrin ìfẹ́ wo gan tiẹ̀ ló ń darúkọ? Ìfẹ́ wo ló ń darúkọ? Nǹkan téèyàn gbọ́dọ̀ máa sáré kó má kọ̀yàn lẹ̀, ó ní iṣẹ́ ọwọ́ yàn. Sọ́rí, àtẹ́lẹwọ́ ẹni báyìí wọ́n ní ìtàn níjẹ. Tó o bá ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tó kọ́kọ́ fọ̀rọ̀ ọ̀fẹ́ lẹ̀ náà, tí gbogbo iṣẹ́ rẹ, tí gbogbo ẹ̀ bá dọ̀nù tán, tí gbogbo ẹ̀ tó, obìnrin tó fi ọ́lẹ̀ fúnra ẹ̀ gan ni ó tún mọ wọ́ káàkiri. A máa bẹ̀ ọ́, I don't know, as it don't know, it's a sign o.
Ẹ wo, mo nífẹ̀ẹ́ Linda gan o. Mo nífẹ̀ẹ́ rẹ̀ gan, mo nífẹ̀ẹ́ rẹ̀ dọ́kàndọ́kàn.
Linda kejì àbí?
Linda ìkẹfà ni. Ẹ wo Linda pupa, Linda pupa, ọmọ pupa ni. Mo nífẹ̀ẹ́ ọmọ gan.
Kíni? Ọjà má jẹ́ wọn tàn ọ́. Bóyá òun gan ó ti rí, ó ti mọ̀lú tó ti wá, ó ti gbédè ẹnu rẹ̀ ló ṣe ń tàn. Ìfẹ́ ṣé ìjọ wo ni wọ́n ti rí irúfẹ́ tí wọ́n ṣe nu Titanic só ti rí mọ́? Kò mọ̀ sífẹ̀ẹ́ mọ́, ìfẹ́ tó ti kú, ìfẹ́ ti kú ti pẹ́. Nǹkan tẹ́mi fẹ́ sọ fún ọ ni pé sórí àwọn tán nífẹ̀ẹ́ nìsín, bóyá àwọn míì tọ́lọ́ bá kàn nínú àwọn obìnrin tán kàn lójú inú tán kàn wò pé à fúnṣọ ọmọ yìí o bright o, fúnṣọ yìí o bright o. Tán bá sì tẹ̀lé ọdẹ stage kan tí fúnṣọ ẹ̀ náà, tí fúnṣọ ẹ̀ tó jẹ́ pé kò stand still, kò gbé bọ́dì débi pé yóò gbé sólù, kò gbé sólù débi pé yóò gbé singlet, yóò jàpá fún ọ ni. Fúnra ẹ̀ ni ó wà ká jẹ́jẹ́, wà ká jẹ́jẹ́, wà ká jẹ́jẹ́.
Ẹdó, ẹdó, mo rántí kinní kan, ẹrí ọmọ ó mọ ń sọ ní gbogbo ìgbà wí, irun mi ló mọ ń láìkì o, èdè ẹnu mi ló mọ ń láìkì o, wí ìran dàda o, good luck ní gbogbo ìran dàda o. Ó mọ ń jẹ dòdò irun mi gan o, bẹ́ẹ̀ sí wọn mọ, ó mọ ń jẹ dòdò irun mi gan.
Kò jẹ plantain irun rẹ̀ kankan. Sórí irun rẹ̀ tó lóun nídìí kò torí nǹkan míì, torí jọ́ tí mọ́bùlé wọn bá bàjẹ́ kó lè máa fi ran ẹnu ọmọ tí ó mọ fi nu lẹ̀ ni. Sọ́mọ pé dàda rẹ̀ kò yàtọ̀ sí mọ́bù. Ó tún wá sọ pé òun ó mú good luck wá, good luck ti lọ. Ṣé bàbá ló wà mẹ́, Buhari ló wà mẹ́? Sọtìrì pọ́ńtàn ó ló jẹ́ dòdò.
Ẹ wo àwàdà yín ti máa ń pọ̀ jù járe, ṣé bàbá kọ́, ṣé màmá ni? Ẹ wo.
Mo ti gbọ́. Owó tèmi ni mo yọ òun o, lẹ́yìn kan lọ tẹ pámọ́sẹ́ fọ̀rọ̀ fẹ́lẹ̀ ìfẹ́ kẹ̀. Àwítà láìwé nítorí irun dàda, irun dàda. Bó bá jẹ́ irun dàda, àyè máa yẹn dàda. Èmi fúnra mi gan tí bá yẹ pé mi rọ́kọ̀là tó ṣe dàda rí, mo lè ṣe irun dírẹ́dì yìí tí bá kán bá fẹ́ fánu torí pé àárín orí mi ibẹ̀ ni wọ́n ti kọ ìlà yìí. Àwọn bòmíì tó bá yẹ kí dàda ti yọ ńbẹ̀, àlàfo la máa ń yọ ńbẹ̀.
Lẹ́nu kan dé kún fílẹ̀ kí n máa bá tirẹ̀ lọ.
Filẹ̀ máa wáṣẹ́ ó ní good luck. Jonathan ni. Ọ ká pépà kan tó máa lọ kọ́ tó gbọ́n tí wọ́n wí lé ní.
Ẹ máa ka níjọ́ mi ó dá, ẹ ṣeun.
Ọmọ ká ẹ sì pẹ̀lẹ́ ti Chelsea àti bọ́ọ̀lì tẹ́ gbá tuntun yìí náà.
Ó sì yọ kàn mí kan Chelsea o.
Ìsìn ẹni mi.
Ó dọ̀la ń jàre.
Ìtì bàbá pàṣà.
Dàdá nǹkan ti ṣí ọ. Àbẹ́ mọ̀ bí dàda ṣe ní ìgbà tá à ń sọ́fà rẹ ti jò. Pẹ̀lẹ́ ọmọ tó nífẹ̀ẹ́.
Èrè kúnlẹ̀ èrè ẹlẹ́jọ́ ọmọ ẹlẹ́jọ́ tó gbági.
Tí ò sí.
Ó sì ó sì ó.
Kí ló sí?
Mo mọ̀rọ̀ sí hospital lánàá, ó ń ṣe mí bí ibà bí ibà, mo lọ rí dókítà.
Kí ni dókítà wá wí?
Dókítà sọ pé mo ti lóyún.
Dókítà ló lóyún.
Ó ní mo lóyún.
Ẹni sọ ti wá sọ fún ẹni tó ní.
Tó ń ṣeré ìdàbò serious. Ìwọ ló fún mi lóyún náà.
Èmi? Síbi àti sọ wọ wèrè. Èmi fún ọ lóyún èmi.
Ta ló fún mi lóyún? Ìwọ kọ́ ló máa ń ṣe kiri fún mi.
Ẹ ní bá ṣe kíní fún ọ kọ́. Wá bí jésù kíní kan fún ọ, mo ojú wa tó lè parọ́ mọ́ o. Èmi lẹ́gbẹ̀ẹ́ mi kan wọ́n ṣe family planning fún.
Wọ́n ṣe family planning fún ẹ. Ṣé nǹkan tó fẹ́ sọ yẹn wọ́n ṣe.
Ẹ
Ìgbà tó fún mi lóyún tó kì mí mọ́lẹ̀ tó kì mí mọ́lẹ̀, ó ń sọ̀rọ̀ pẹ̀ẹ́pẹ́, voice ẹ̀ ó rọlẹ̀, ó wá rí pé mo lóyún, ó increase. Bí bàbá ò gbé speaker mi, má gbé yẹn wá fún mi o.
ńlọ spíkà kan mo gbé microphone mi ni. Wọ́n bí jẹ́ lọ wo àwọn tí bá tún ṣe yòókù o. Èmi gan èmi mo lè lọ fún lóyún kọ́.
Àwọn ò lè bẹ̀rù ọ̀rọ̀, wọ́n ò lè bẹ̀rù ọ̀rọ̀. Wá jẹ búrẹ́dì mi, wá jẹ gbogbo property mi. Má fún ẹ, ó sọ̀rọ̀ tó torí kí tí báyìí ra sàní, mo ra sàní, mo ra bọ́tà fún ẹ.
Bọ́ bá ti wọ̀
Ó jẹ mo má jẹ kéré, mo kìlọ̀ ara ẹ̀ fún ẹ, mo sì róyò.
ọ gbádùn mi lọ ní bàbá sáré. Síbi yẹn sọ kíní kan fún ọ. Ìwọ náà lọ wọnú ìwé ẹ, wọnú dáyàrí ẹ, ìyẹn tó bá wà lórí ẹ sórí àṣírí ara tèmi èmi ti bẹ́ fún ọ. Èmi mo bá nìkan sùn ní gbogbo.
Ó dà kó lè rí mo rí bẹ́ẹ̀ fẹ́ yìí, mo ń bẹ̀ mú ọ̀rẹ́ pẹ́ẹ́pẹ́ jẹ́ níbi pẹlẹbẹ.
Ọ̀dà wá dé sọ kíní kan fún ọ. Sórí tó bá mọ̀ pọ̀ fẹ́ gbádùn ayé, tó fẹ́ ráyé lò, tó fẹ́ sìn wáyé, tó fẹ́ máa fa bọ́tẹ́gbẹ́ rẹ fi jẹun, lọ sẹ́ kálí bẹ̀rẹ̀ ní.
Orí mi ń kọ́, I book it in Jesus name. Èmi ò ní bá òun ṣẹ́yún láyé mi. Mi ò lè ṣẹ́yún, mo lè sọ fún ẹ. Ara ẹ̀ lé wá wòrán, ó fún mi lóyún o.
Wá bí gẹ́ni tá ń fọ́ lóyún, tá ń fọ́ lóyún, tá ń fọ́ lóyún.
Ó fún mi lóyún, mo sọ pé kẹ́mi rẹ̀ ṣe oyún. Ó fẹ́ kéńjẹ fún mi.
Tó bá foyún lẹ̀, tó bá bímọ tán, tó bá mọ̀ pé èmi mo ní, tó mọ̀ wọn bá kọlà látọ̀run kí tọ́ ma mi.
Olórí ìbùrùkù ó máa kọ́ àrọ̀rùn àbí? Ó fẹ́ kéńjẹ fún mi pé àbí wọn lọ pè lóṣù kíkà kéńjẹ.
Ọ̀dà ọmọ
Eléyìí tó kó jẹ yìí ó máa ṣọ́ọ̀kì ẹ̀rọ fún. Eléyìí tí mo bí mo máa bí. Eléyìí tí mo lóyún fún ẹ mo máa bí.
bí mo dání. Òbí fẹ́ last born lé yín ni èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Wọ́n lọ sọ, ó máa kọ́ àrọ̀rùn, ó máa kọ́ àrọ̀rùn.
Tí làdọ̀ bá
Ó fẹ́ change ojú fún mi, ó fẹ́ change
change ojú kínní, change ojú kínní, ọbẹ̀ máa lù mí.
ó lè bẹ̀rù ọ̀rọ̀, ó máa kó má kiri mọ́lẹ̀ mi.
Yé lọ́sẹ̀ lọ́sẹ̀ mọ́sọ̀
Mo fi sílẹ̀. Ẹ ṣe sà, mo lóyún ni, mo lóyún.
ọ̀gá máa lọ máa lọ máa lọ wá ó lóyún ọ̀sọ́.
Àbọ̀yé burúkú yẹn ṣé kò wọ́n fún mi lóyún.
Pariwo lé mi.
Sọ̀pọ̀ ga mi nu, máa sọ̀pọ̀ ga mi nu, sọ pé mo ti ń jẹun lọ́wọ́ ẹ̀
Hey, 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 ṣe ọmọ mi tó wà ní. Ah, ọmọ tó ti pariwo ni.
Ẹ máa bínú sà.
tí ò ní bàjẹ́.
Nìkálí, irú ariwo oṣù wo ni ẹ?
Sá ọ̀gá ẹ̀ náà mọ̀ ń sọ fún pé kí ló dé?
Tẹ́ fi pariwo ní gẹ̀ẹ́tì mo fi gbọ́nu lébẹ̀ yẹn.
Ìdè nìkan sọ fún nánu. Mo ní kó mo ní òde pariwo búrẹ́dì.
Àbọ̀yé burúkú ṣe ìwọ kọ́.
Hey, shut up! Àti hey you, shut up too. Wá, kò ságbàlagbà lè tí ní.
Ẹ máa bínú sà, ọlọ́ kọ́kọ́ fún mi lóyún, ó lè bá ṣe iṣẹ́ fún mi.
Kí ni bẹ́ẹ̀ lọ́rọ̀ rẹ? Wọ́n ní ẹjọ́ ọ̀sàgbà lẹ́yìn ẹjọ́ wèrè wo ní rò.
Wo, hey, Nìkálí.
Ta
Ok, kí ló ṣẹlẹ̀, kí ló fariwo tó pariwo?
Ẹ
ọ̀gá ó ń kiri búrẹ́dì, ó ń
Hey,
bínú sà.
pariwo búrẹ́dì.
Nìkálí.
Díẹ̀ èmi wọ́n bi léèrè ọ̀rọ̀ síbi ló ń gbé ni àbò lórí burúkú nìyẹn ni.
Wo, ṣé mo pé ẹ wò, Major General ló ń gbé bẹ́ẹ̀.
Ẹ máa bínú sà, ẹ máa bínú.
Wọ́n sọ fún ọfẹ́ lẹ̀ wọ́n ni.
Ká tiẹ̀ gbọ́ pé wọ́n ti kọ́lé tán. Now, ìwọ, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe sà, ẹ wà yọ̀ fún yín kò rí pé ìrọ̀rùn ọmọ lọ. Idiot ó fún mi lóyún.
Èyí tí wọ́n béèrè lọ́rọ̀ rẹ kọ́ ṣẹ́rí ẹ̀ lẹ́gbẹ̀dẹ̀ rẹ̀ ó polówó búrẹ́dì máa sọ pé GRA la wà.
Ah, mo ti gbọ́. Ẹ ti bá débi oyún.
Ọ̀gá tó sọ̀rọ̀ oyún ni ẹ gbédè ọmọ yìí ni àní ó polówó búrẹ́dì máa sọ pé ẹnu gẹ̀ẹ́tì ọ̀gá wà lé ariwo rẹ̀ ìpọ́jù GRA níbí èmi náà sọ pé general níbẹ̀.
Nìkálí, Nìkálí ṣe báyìí, ṣe báyìí. Ọmọ yìí sọ́ọ̀sìn pé fóun lóyún. Kò ń ṣọmọdé bó ṣe pẹlẹbẹ náà, ó lọ́jọ́ lórí. Now, wá wá wá, kí lorúkọ ẹ?
Ẹ má bínú ẹ bí síbi sà.
Ẹ má bínú lorúkọ ẹ. Mi ò gbọ́ yẹn náà, but now ẹ ti fúnra yín lóyún. Now, mo máa ń ṣàkíyèsí náà tí bá yọjú ń bẹ̀ yẹn kàkà kí n rí ẹ búrẹ́dì màmá rí.
Irọ́ yìí bread, èmi ló máa fún bread, èmi máa fún bread, máa fún bọ́tà, máa fún sàdé olórí burúkú fún mi lóyún, ó jẹ́ ìdí ẹ̀ fún mi.
Òun náà wàá fún ẹ ní nǹkan padà báàbí. Òun wá lóyún tó wá ń pariwo láàlẹ́ wá ń pariwo ní àyíká.
Fọ́ọ̀sì
Ọlọ́run tiẹ̀ mú ọ̀nà náà ìwọ. Ṣé ojú òtọ̀nà fún ẹ, ojú òtì ẹ? Irú ọmọ yìí, mélòó lọmọ yìí tó wà má bẹ́?
Mẹ́rin mi, mẹ́rin mi, ẹ̀wọ̀n mi.
Òun náà mo sọ fún pé mélòó ni ẹ? Ó wà ẹ wà bẹ́ ìwọ náà wà mọ́ra.
ọ fọ́ọ̀sì mi ni ọ̀gá. Ara ọ̀rọ̀ nìkan ló fọ́ọ̀sì mi ló fọ́ọ̀sì mi.
Olódò lè ti oyún fún mi, olófò sí mi. Ó sọ fún mi pé méjì ro.
Wọ́
Now, ìwọ jẹ́ kí n sọ fún ẹ, tiẹ̀ ti bá wọ̀ náà. Torí búrẹ́dì lọ ní kò máa kiri. Wọ́n gbé búrẹ́dì ẹ lórí. Ìwọ wọ́rẹ́lẹ̀ ṣé ikùn ẹ̀gbọ́n ò bá ẹlẹ́rù kó máa fariwo. Màá ràn ẹ́ lọ́wọ́. Sórí owó oṣù ẹ̀, a máa pín sọ́nà méjì ni. Ṣebí nǹkan tó ń fẹ́ nìyẹn, ìwọ á máa gbàlàjì.
Bẹ́ẹ̀
bẹ́ẹ̀ ni sà,
Máa fi ìlàjì ránṣẹ́ sí ìyàwó ẹ̀ nílé tó ti bímọ méje fún.
ẹ ṣe.
Ṣé o mọ̀ pé lọ́wọ́ méje?
mẹ́fà ni o,
Ó sọ fún mi, ó ní méjì
Mẹ́fà ni.
ìkan ti kú, ìkan ti kú ni.
Ẹ̀hẹ́n, mo gbàgbé kọ́ kú. Bí ṣe máa ṣe sálárì ẹ nìyẹn. Now, mi ò wá fẹ́ ariwo. Tó bá ti di parí oṣù, ìwọ wá síbí, má bá sọ̀rọ̀. Tó bá bá mi, màá rán ìyàwó mi sílẹ̀ fún ẹ, wá máa gbowó oṣooṣù tí ẹ ń bíbà. Mo fẹ́ gbáriwo mọ́ Nìkálí.
Ọ̀gá ó rò pé
olórí burúkú ni ẹni Ọlọ́run sọ pé kó rọ́gà tó lè pé má gbowó oṣù ẹ̀.
ọ̀dà
Tó bá tún kú, tó bá tún wá gbowó lẹ́yìn ẹ̀, ó di ọ̀rọ̀ lórí burúkú parọ́ pé èmi mọ̀ fún ọ̀sẹ̀ wọ́n tó sọ wípé bẹ́ẹ̀
Ayé ẹ fẹ́ bàjẹ́, ayé ẹ fẹ́ bàjẹ́. Sálárì wo ló fẹ́ gbà? Wo ọ̀dà ńgbà ọba kú, ó ṣe àgbà sálárì yóò ṣe ju èmi àti ẹ. Tí ìbá rí pé ìfẹ́ jiyàn lójú ọ̀gá, bóyá àjọṣe kọ́ ni ṣé olóògùn ara rẹ, ṣé mo lè dáyàn fún lóyún? Mélòó lára mi tó ní mo fún ọ lóyún? Ní ẹgbẹ́ màá ṣe tó tún ráyè dìde padà. So oyún lè wà lára rẹ kó dìde báwọn wo lórí burúkú yìí. Ọ̀gá náà wá ń dájọ́ olójú kan pa ọmọ pín sálárì mi fún yàn gan sáà ní à ń sí géètì àní à ń sí géètì. Ọ̀dà ẹ mọ̀ pé mo lè ní táífọ̀dù láì gba sálárì ọ̀tẹ́lẹ̀ mọ̀.
Baby.
Yes, dear.
Ṣé mo gan? Tá bá ti ṣe wedding tán, iye ọmọ tó bá bí fún mi, òun ni mọ́tò àti ilé tí màá rà fún.
Eh.
Yeah.
Hey, kí n abímọ tó pọ̀ gan-an, kí mọ́tò àti ilé mi lè pọ̀ nìyẹn o.
Ó lè yẹn.
Ó tó ni nà.
Ah, baby.
Yes, dear.
That reminds me.
Who's that?
Ah, ó ti pẹ́ tí daddy fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, so mo máa pè wọ́n lórí fóònù sí wà lè bá wọn sọ̀rọ̀. Sọ pé ọjọ́ wo làwọn fẹ́ bá Linda, àwọn fẹ́ bá Linda sọ̀rọ̀.
Okay.
So I'm gonna call him right now.
Okay, do that. I want to talk to him.
Ó fẹ́ bá bàbá ọkọ ẹ̀ sọ̀rọ̀.
Mo fẹ́ bá wọn sọ̀rọ̀.
Hello, daddy.
Ee, Adégbóyèga ọmọ ọlá, ọmọ ìkọ̀kọ̀ lọ́ba wà, ṣe dáadáa, ṣàlàáfíà ni?
Dáadáa ni sir. Daddy, Linda wà lọ́dọ̀ mi ni, so wọ́n á ní pé kẹ́ bá sọ̀rọ̀.
Ó yá, gbé fóònù fún jẹ́ǹkì.
Okay, sir.
Hello, sir.
Ìyàwó mi. Ṣé dáadáa ni?
Fine, sir. Adúpẹ́, sir.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà náà wà, sir.
Àdúpẹ́, àlàáfíà ni gbogbo ilé wà. Ẹ wò ó, jẹ́ kí n sọ fún ẹ, okú tọ́jú wa o, okú tọ́jú Gbóyèga. Ọlọ́run á tọ́jú wọ náà.
Mo ti gbọ́, kò sí problem, sir.
Ẹ ọ̀dà, ẹ dúró ná. Ẹ Bọ́sẹ̀ náà wà lọ́dọ̀ mi, ó lóun fẹ́ bá yín sọ̀rọ̀.
Oh, àǹtí Bọ́sẹ̀. Ọ̀, ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀, sir.
Ẹ dúró fún mi, gbà fún mi.
Hello, àǹtí Bọ́sẹ̀.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Mo wà okay, ẹ wo mi lè wait láti meet yín.
Oh, mi lè wait.
Ètò sọ́tọ̀. Bọ̀dà àti Bọ́sẹ̀.
Ah, wọ́n máa ti pa.
Ẹ ti pa ṣètò ìsìn. O ò farabalẹ̀ kó jẹ́ ń ráyè bá ọ̀wọ́n ọmọ sọ̀rọ̀.
Mo daddy, ṣé wọn lè bẹ́ mi náà sọ̀rọ̀, ṣé mi kì í ṣe èèyàn ni?
Badẹ̀ ní ó ra káàdì sínsìn, ó máa ṣọwọ́ bí ọwọ́ akágàn báyìí ni.
Ń dẹ̀ pa fóònù mọ́yàn létí ń sìn.
Wọ́n tó gbà fún lọ́wọ́ mi.
Why? Ṣe bá àbúrò mi ni, ó dé lè mọ́tò mi. Mo mọ̀ pé bó ṣe fẹ́ máa bẹ̀rẹ̀ sí fẹ́ máa béèrè àwọn unnecessary questions ni because she is very very inquisitive.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀gbọ́n àbúrò. Yeah.
Àwíwíwí. Asọsọsọsọsọsọ. Kódà wọ́n sọ mí dàjẹ́ tó ń kà. Lórí mímu, lórí fífà, lórí fífín. Ah! Kábíyèsí Olódùmarè. Abẹ́rẹ́ eléyìí tó sùn bí ọmọ rẹ̀ tí ò mọ̀ yẹ́ yìí. Lórí pé kẹ má fa kínní, lórí kẹ má mú. Ṣé tọ́lọ́jọ́ bá dé báyìí? Ṣẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta iṣẹ́ ni wọ̀ náà. Ọlọ́run gan máa mọ̀ pé mo try tèmi o. Mo sọ tó. Tẹ bá dẹ̀ tún jí, màá tún sọ fún yín. Tó bá wùn yín kẹ́ gbọ́. Tó bá wùn yín kẹ́ má gbà. Àbúrò ilé tó tún jarun pa.
So I got up this morning and checked my phone. So many messages that I wrote. I feel it's too early to talk of though. He said, baby, baby, remember the business I told you about too. I did with your too. You know, normally I wouldn't ask you. You know my needs, you got a prophet. So be Morgan Baba, I know be my guy, baby. You only want my money. 'Cause all the time you only ask me for the alato, alato, for your account, alato. Obi Morgan Baba. Normally I wouldn't ask you. Story.
Every time, send me this, send me that.
Kí ló wá ṣẹlẹ̀? Ẹ̀yin ṣe party yín lọ ni?
Yeah, we're having fun.
Are you guys sure?
Yeah.
Ẹ máa wọ̀, máa make sure pé ẹ enjoy ara yín dáadáa. Money is not a problem.
I trust you.
Yeah. So just have fun, man. To the fullest.
You be my friend, don't say make you wash me
Money is not a problem, man.
So who can be
Money is not a problem.
Why you can't wash me, jare? So who be your mugu baba? Why you can't play me, jare? I know be every time you go they call me today, get it, get it, get it.
Have it.
Give me this, give me that.
Right now, I'm super excited and mo fi pé ṣé ẹnì kan tẹ̀ ń ṣe ń sìn àbí kí n gbé yín jáde, ṣé ẹ̀ máa yàn? Are you sure?
Yeah.
Then they go. Mo ń bọ̀, mo máa enjoy ara rẹ̀ kí lọ change.
No be everybody go gree stay. But even if anyone wants to stay, they will have to stay for the right reason. No be just to stay till they collect the.
Give me this, give me that, oh. Give me this, give me that, give me this, give me that, give me this, give me that.
Alato for your account, alato. Obi Morgan Bobo.
Àti Yọlá. Bàǹgbé bàǹgbé náà bàǹgbé náà. Bàǹgbé bàǹgbé pẹ̀lú gbé wọn náà. Yá gbé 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 àkókò tó jẹ́ ní òde gbé.
Dada awu, awu, dada awu, Àrẹ̀mú ni dada.
Dúró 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 dúró, wọ́n sẹ̀ dẹ̀.
Dada yalẹ̀ agi oko, Àrẹ̀mú ni dada.
Wọ́n bọ̀ tó wọ́n bọ̀ yìí.
Mo rántí ọ̀gá ṣẹ́rí, ó wà lára àwọn guys tó wá máa ń da plaza rú lọ́jọ́ sí. Òun ló sì kẹta àwọn guys tó bù ga yín pẹ̀lú àwọn àǹtí lọ́jọ́ yẹn sà.
Kí ló ṣe báyìí?
Sà, eléyìí ti ya wèrè, ó ti da láǹgàn náà, ó ti ya wèrè. Ṣé láwọn ọmọ yahoo yẹn, wọn ò kọ̀ kí ọ̀sán dòru sà. Wọn ò kọ̀ pé kò sí kan tí wọn ò lè lò lórí pé wọ́n fẹ́ gbó lọ́wọ́ mága yẹn sà. Ìkan tiẹ̀ wá ń ta tí wọ́n ń lò ń sìn tó gba gbogbo ìlú kan, Yahoo plus wọ́n ń porúkọ ẹ̀ sà.
Kí ni èwo ló jẹ́ O plus?
Oògùn owó tó tó láyé yìí ò sí sà. Ṣe bẹ́ẹ̀ rí pé kó àwọn obìnrin ń pọ̀, àwọn ọmọ ọ̀dọ́ tó yẹ kó ṣeré nú ayé, àwọn ló ń lò wọ́n, wọ́n pa wọ́n sáyé ni. Gbogbo àwọn ọmọ skul, àwọn ló ń lò wọ́n nílòkulò.
I see. So ká gbà pé ó kó ní tiẹ̀ báyìí sí.
Eléyìí ti yíwọ́ ni sà, bóyá ọmọ tó lò ìṣẹ̀dá ò gbàbọ̀dè.
Yọ̀yọ̀ má lọ má lọ má lọ má lọ, Ọlọ́run bá alájọ àpò rẹ̀.
Ìwọ mú kọ́kọ́rọ́ yẹn wá. Máa lọ sọ́fíìsì, máa pọ̀ ọ̀gá ẹ̀ lórí fóònù. Yeah, kò ṣe gan.
Ọ̀gá mi, rántí mi náà sà.
Má worry.
Hello, babe. Mo wà níta gate ẹ̀. Ṣáà wà ná. Okay.
Baby,
What's up, darling?
why tó wọlé?
Hmm?
Why tó wọlé? How are you?
I'm fine. Nothing much, just like, yeah, coffee láti wọlé náà ni.
Why?
Baby,
What?
will you marry me?
Oh my God. Are you serious?
Yes.
Oh, yes. Oh, baby. Oh, I love you.
I love you.
Thank you.
Baby, yeah, this is for you.
Serious?
This is the khaki.
Oh, God.
I love you so much. Yeah, it's for you.
Oh, it's mine. Oh, no, baby, thank you. Thank you. I love you.
I love you more.
Oh.
You like it?
Fine. I love it. I love it.
Yeah, what about it? What about it? Just wait. I know you're excited. Just
Oh, yeah. I love it. This is mine.
Yeah, it's yours.
Oh, no, baby, thank you. I love you.
I love you more.
Yay! Finally!
Congratulations.
Doctor, thank you.
Yes.
Ẹ kú iṣẹ́ náà.
Yes.
Ah! Doctor, ẹ̀ẹ́ àwa tán. News ńlá leléyìí. A ti ń wá tipẹ́. Ó ti wá dé báyìí, ìròyìn ayọ̀ ńlá náà ni. Ọlátẹ́jú.
Honey.
Madam, advice mi fún yín for now is ẹ má stress ra yín and gbogbo àwọn iṣẹ́ tó máa jẹ́ kẹ́ weak àbí iṣẹ́ alágbára for now, ó máa better kí ẹ pend ẹ. And again, sir, mo máa fẹ́ jẹ́ kí ẹ mú ọ wá sí ọ̀dọ̀ wa so that kán lè register fún antenatal.
Doctor, kò tiẹ̀ ní ṣe nǹkan kan rárá mọ́ báyìí. No, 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 kò ní ṣe nǹkan. Èmi mo mọ̀ bóyá ṣe mí o. Ìyẹn yìí ni, ṣe rí ti antenatal yẹn kékeré nìyẹn. Èmi máa máa gbé nǹkan mi máa fúnra mi. Ó ṣojoojúmọ́ ni màá máa gbé wá.
No problem, sir.
Ẹ wo bí lèmi tóbi tó. Kò sọ́mọ kan tó sáré kiri kò easy amúmọ́ra ni. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ báyìí ẹ wò.
Bẹ́ẹ̀ni.
Doctor, ẹ wò ẹ ṣe.
Èmi ti fẹ́ máa Ah, mo ti fẹ́ máa lọ tèmi ni.
Ẹ ti move ni ẹ. Ah, dọ́kí. Ká tẹ̀ bẹ̀rẹ̀ celebration láti sìn.
No, no problem. Ẹ jẹ́ kémi máa lọ.
Mo ní red wine, white wine ńkọ́, vodka ńkọ́, okay, juice ńkọ́.
Ẹ ṣé, sir. Ẹ jẹ́ kémi máa lọ. Ẹ ṣé, ó dàárọ̀.
All right, my dear.
Yeah.
A máa wá títí ọ̀túnla. Wow!
Officer Yinka, Bọ̀bọ̀ Káyọ̀dé tẹ rí 20 panties àti pads lọ́wọ́ ẹ̀yẹn kọ́.
Yes, sir. In fact, ọ̀gá, case boy náà kò sí really fẹ́ yé mi rárá. Bọ́ngbà tá béèrè lọ́wọ́ ẹ̀dọ́, ó ní àwọn pads àti panties yẹn pé ti girlfriend òun ni.
Ah, ti girlfriend ẹ̀, ṣé òun ni PSC tó ló fẹ́ lọ máa bá dànù ni? Ah.
Ọ̀gá, ṣe rí àwọn obìnrin yẹn náà gbà mí, ọ̀rọ̀ wọn ó ṣòro dá sí. Most of them, they are just too careless. They are too careless.
Anyway, Officer Yinka, please make sure you handle that Kayode boy very well.
Yes.
Henceforth, ṣé gbogbo àwọn tó ń wọ́kadà kọjá tó ń gbé báàgì dání yẹn, ẹ máa stop gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, sọ fáwọn boys yẹn náà kó máa search àwọn bags tó ń gbé dání.
Okay, sir.
I need that to stop gbogbo àwọn ìwà pálapàla tó ń ṣe yẹn. Kò lè continue báyìí.
We are on it, sir. Yes, sir.
Thank you very much, officer.
We are on it, sir.
All right.
Good day, sir.
Good day. Are you Mr. Gboyega Ogunlesi?
Yes, I am.
You are under arrest.
Arrest?
Yes.
Kí lẹ̀ṣẹ̀ mi, kí ni mo ṣe?
A fi ẹ̀sùn kàn yín pé ẹ pẹ̀lú àwọn tó ń fọ́ ọ̀pá epo tó dẹ̀ ń ba ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí jẹ́.
Bọ́ńkìrì?
Yes.
Gbóyèga. Ah!
Are you for real? Ó wà okay ṣá. Ẹ wo ṣe rí ọ̀gá ọlọ́pàá. Àjọ ń ṣe ni, àjọ mọ̀ ń pa ẹ̀ ni. So gbogbo pé are you for real? I don't know why you acting up?
Ìwọ ti ta lẹ́jọ́ mọ́ ń pa ẹ̀. Ó ń parọ́ ni o, èmi.
Madam, you have the right to remain silent because anything they bá sọ right now will máa lò against you in the court of law. So move.
Ọ́fíìsì ń parọ́ mọ́ mi ni.
Now.
Hey, madam, shut up. Move.
Ó parọ́ mọ́ mi ni, mi ò mọ̀ kókó ń pa ẹ̀ o.
Oya.
Bọ́sẹ̀, Bọ́sẹ̀, Abọ́sẹ̀dé, fóònù mi ń dún bá mú wájọ. Ṣáàjà bá mi, kí ni òun ojú ẹ̀ fún kí n tiẹ̀?
No, mo fẹ́ wo nọ́mbà.
Ṣé ìwọ náà ń pè mí?
Ẹ má dúró. Daddy.
Ẹ ló jàre. Ah, kí ló ṣe? Níbo? Hello?
Ah, Daddy, kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo?
Wọ́n ti pa.
Ta ló pè yín, Daddy?
Látàgbọ́ ọlọ́pàá ni.
Àgọ́ ọlọ́pàá kẹ̀.
Wọ́n ní àwọn ti arrest Gbóyèga ọmọ mi.
Kí ló ṣe?
Ọ̀nà ń ṣe bọ́ńkìrì.
Ah, bọ́ńkìrì. Mo máa lálàá tó jọ bẹ́ẹ̀.
Come out. Move, move. Move fast.
Ah, oh, Ọlọ́run o.
Daddy, kí la fẹ́ ṣe báyìí?
Irú ọmọ wo lẹ̀yin ọmọdé ìjẹba yìí? Ó láàdúró àlá tó tó bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ lè fún mi gbọ́. Tó sì mọ̀ pé iye kan alábàáwọn èmi àti ojú méjì lọ, Ọlọ́run ló sì kẹta wá nulẹ̀.
Daddy, mi ì ká sí ni. Mo kàn rò bóyá àlágọ̀ mi ò ká sí.
Ah, Ọlọ́run mi ò yé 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 yé. Ò ká àlá sí. Ṣé ó wá kéré jù láti mọ̀ pé àlá máa ń tọ́ni sọ́nà ni? Atọ́nisọ́nà làlá jẹ́. Tó bá ti sọ fún mi, bóyá sàrà la máa ṣe ní o, bóyá a máa pè padà ní o, kó má ṣe irú tó ń ṣe yẹn ní o, àbí nǹkan kan.
Kí la wá fẹ́ ṣe báyìí, bàbá mi? Daddy, kí la máa ṣe?
Mi ò mọ, òun náà sáré pa fóònù yìí, mi ò mọ.
Ṣé ká
Bóyá ká pè wọ́n ní, ìjà pè wọ́n padà kọ́ lóun jọ gbé.
mọ nǹkan tá a máa ṣe?
Ẹ kú dédé àsìkò yìí o, ìròyìn ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ móhùnmáwòrán ìjọba ìpínlẹ̀. Búkì Kúdáìsì lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn ọ̀daràn tó ń fọ́ ọ̀pá epo tó yìí ń fa àkóbá fún ìjọba orílẹ̀-èdè yìí. Mẹ́rin nínú wọn jẹ́ ọkùnrin tí ẹlẹ́ẹ̀karùn-ún wọn sì jẹ́ obìnrin.
Linda rèé.
Kí ni ẹ?
Ṣé girlfriend ẹ yẹn?
Àǹtí Yọlá. Linda mi girlfriend yìí mo sọ sí yòówó ìfẹ́ mi mọ́. Òun ní.
Ìwọ ti bá ẹni yìí, ó ti bá dòwò pọ̀ rí, ó fẹ́ lè rí.
Òun lọmọ yìí mo kọ́kọ́ pàdé nígbà yìí mo dé kó gangan gangan gangan. Òun nù.
Òun lélẹ́yìí láàárín àwọn criminals yìí. Ọ̀daràn lòun yìí yà.
A ní ká kan sáárá sí Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Adéyẹmí fún àmì ẹ̀yẹ tí àwọn Yorùbá Plus fi ta wọ́n lọ́rẹ fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe.
Ibo nílé ayé yìí gan ló pa? What exactly is happening? Kí lobìnrin ń wá láàárín àwọn tó ń ṣe bọ́ńkìrì?
Ah, ó simple. Owó ló ń wà. Kò dẹ̀ sí nǹkan tó fà á. Ìwà wọ̀bìà, greed, àìnítẹ̀lọ́rùn, òun ló ń bá wọn débi tí wọ́n wà. Wọ́n wá short cut ni. Ìbọn náà là ń rí yahoo, ritual murder oríṣiríṣi là ń rí. So, kí ni? Wo wá wá, ìwọ ni màá bá sọ̀rọ̀. Ìwọ ní wọ́n fẹ́ ọ̀daràn.
Bọ́ńkìrì.
Ṣá ṣọ́ra ẹ̀, ṣọ́ra ẹ̀ gan-an, Àrẹ̀mú.
Ẹlẹ́dàá mi, mo mọ̀ dúpẹ́ o.
Sórí ọlọ́pàá ọ̀kan géètì lé mi rí kọ́ ní kankan ṣẹlẹ̀, wọ́n wá ń wáyàn wá sí ibà. Mi ò fẹ́ wàhálà o. Mọ̀rọ̀ wọn tó ń bá rìn, mọ̀rọ̀ wọn tó ń bá tò. Please.
Kò sí wàhálà. Ọ̀ní wọ́n sọ pé kinní kan kíni òyìnbó náà ti sọ, what a man can do, a woman can do better. Ó láàrin ẹ̀. Obìnrin náà ṣe bọ́ńkìrì. Yeah. Wọ́n máa waste àwọn eléyìí ni, wọ́n máa waste wọn.
Èmi ni o. Ah, ẹ rọra o. Ẹ káàsán.
Kí ló yẹ kí wàá pẹ́ báyìí? Ebi tí ń pa mí látàárọ̀.
Èmi nìkan mo kiri. Mo sì ti tà tán.
Búrẹ́dì mi ńkọ́? Ọmọ mi ní búrẹ́dì ńkọ́?
Mo ti mọ̀ pé béèrè rẹ̀. Ẹ wo nǹkan tí ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti fẹ́ ra kù.
Aláwàdà. Ọjọ́ ló bẹ̀rẹ̀ sí yín àti tó ń ṣe comedy. Dá mi lóhùn jàre, ọmọ mi ńkọ́?
Yìí ń ṣe comedy. Alẹ́ èèyàn ti lóyún. Kódà sẹ́mi tó lóyún fún bàbá arúgbó kan báyìí tẹ́yẹ pé ó kọlà sóhùn, ó tún kọlà sẹ́kẹ̀. Kódà ọ̀rọ̀ ń ti dá wàhálà lẹ̀, ó ti dé tọlọ́pàá, ó tún ti dé kóòtù báyìí.
Aláwàdà ni.
Kú mọ tẹ́ ẹ fẹ́ràn lára ọmọ náà, kò níwájú kò lẹ́yìn, gbogbo ẹgbẹ́ ni ó rí sọ̀rọ̀ bí igi ọ̀pẹ. Ìmọ̀ tẹ́ rí lára ọmọ rẹ̀ ló dún wájú yìí. Ọmọ rẹ̀ ó ga wájú, ó tún ga sẹ́yìn. Ṣé tẹ́ bá rí mi ẹ̀ rí nǹkan kan o? Ọ̀rọ̀ òun ò gbẹ́nu mi, ò lè mọ̀ sọ pé ibi tó yẹ kẹ́ fi ríran lẹ fi ń tẹ̀lé, mọ́ bínú o. Ṣùgbọ́n sẹ́lẹ̀ rí mi ni.
Ó mà ṣe o. Ìwọ náà dàjọ́ nítorí Ọlọ́run.
Èmi rè ẹ̀rọ ọmọ ni.
Ó ń dá mi rí. Mo ń bọ̀.
Àfojúsọ fún yín, afárasọ fún yín.
Yà wá. Ibi tọ́mọ náà wà. Ibo lọmọ náà wà? Ibo lọmọ náà wà? Yóò bàjẹ́ láì.
Officer Yinka, báwo ni rape case kan náà àwọn ọ̀bọ tó wà ní cell yẹn?
Yes, sir. Oga, we are really on top of it. In fact, ìkan náà boys tó wà ń cell yẹn, ó ti fún wa ní information pé by 6:30 nírọ̀lẹ́ pé ó ní joint kan tó máa ń wà tí gbogbo wọn máa ń kúrò wọn sí pé so ká lọ bẹ̀, ibẹ̀ la máa ti capture gbogbo wọn.
Okay. Okay, that's very good. 6:30.
Yes, sir.
I need àti tí owó ìwà pálapàla àwọn púpù tó ń rape kiri gbogbo ìwà pálapàla ìlú yìí. I need àti tí wọ́n bọ̀lẹ̀.
Yes, sir. We have to.
Ah, Officer Yinka Ṣòrin, how are you?
Yes, sir.
Ẹ lọ ń bẹ pipe. Ká tẹ̀ sọ pé ò ní ẹ̀mí ara ẹ lò. Ah, pipe vandalization là ń sọ yìí. Ẹ fi ẹ̀mí ara yín wéwu, ẹ tún fi ẹ̀mí gbogbo àwọn tó wà ní around ọ̀dọ̀ ibi tẹ́ ti ń bẹ́ kí ní ẹ̀ wéwu. Ah, tí gbogbo ẹ bá lọ gbiná ńkọ́? It's dangerous. Nǹkan tó yẹ kẹ́ máa ro nìyẹn. Anyway, tí ò bá di ẹ ṣe pé kinní ni, almost more than 5 days kọ́ láti pa àwọn parent ẹ̀.
Yes, sir.
Kò sí kankan nu wọn tó yọjú, àti daddy àti mummy. Ah, wọ́n tiẹ̀ ti mọṣẹ́ tó ń ṣe dẹ́ anyway, wọ́n mọ̀ pé iṣẹ́ ọmọ burúkú kan báyìí ni. Torí tọ́wọ̀n bá mọ̀, tó bá ń ṣe pé kinní, ó yẹ káwọn náà ti yọjú.
Criminal ni boy. Àwọn.
Anyway, first thing on Monday morning, Officer Yinka, please make sure òun lọ sí court first thing on Monday morning.
Yes, sir. Yes, sir.
Officer, please take him away.
Yes, sir. Move.
Gbogbo àwọn ìwà pálapàla báyìí, Officer Yinka, please, especially those that rape case, please by 6:30.
Yes. Yes.
Don't forget, take the other officer and go with you.
Yeah, we are ready for it.
And concerning this boy, please get me the file. Let me go through it because I want to make sure that by Monday morning, he goes to court.
All right, sir. Ṣé rí boy tí boy pupa yẹn? All necessary paper for him to move to court is set already.
Very good.
So èmi àti the other guy a máa lọ by 6:30 láti lọ gbé the.
You've done everything. Wow, thank you.